Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A disappearance la fún wọn. A kó wọn kúrò lónú ayé, ṣùgbọ́n a pa wọ́n rẹ́ sínú ayé. Tó o bá wẹjú ò ní ráyè tiwọn, wọ́n bẹ́nu ayé, ṣùgbọ́n a pa wọ́n rẹ́, yìí ò ní rí wọn.
Allah.
Àlàyé yẹn yé yín?
Hayyakumullah.
Ká ṣèbàjẹ́ ò torí èèyàn bẹ̀rẹ̀. So ibi tí mo ń bá bọ̀ ni wípé ká tó dé orí ilẹ̀, àwọn kan ti ṣèbàjẹ́ bẹ́ẹ̀ bẹ̀jẹ̀, àwa ọ̀bá ìbàjẹ́ yẹn ń bẹ̀. Pàtó tí Ọlọ́run ti pa àwọn àlìjẹ̀nú rẹ́ máa yé lára, kì í ṣe kó pa wọ́n ló finish wọn, but ó put wọn into isolation, ó fi wọ́n sínú disappearance, ẹ̀ ní rí wọn mọ́ àfẹ́tẹ́ ẹ bá go deeper in another miles of spirituality lóòótọ́ mọ̀ pé àwọn náà kọ́lé síbí. Àlìjẹ̀nú kọ́lé, ṣùgbọ́n ò lè fojú rẹ̀ rí ilé wọn. Àwọn náà lọ́jọ́ ọba tí wọ́n ń ṣègbéyàwó, tí wọ́n ń ṣèkómọ, but ìwọ ò ní jáde. Kódà ó lè jẹ́ pé tọ́ílẹ̀tì àlìjẹ̀nú ní déédéé orí bẹ́ẹ̀dì tiẹ̀.
La ilaha illallah.
O ní mọ̀ àlìjẹ̀nú yàgbẹ́ tiẹ̀ lọ bẹ̀ tó o lè rí. So Ọlọ́run pa wọ́n lẹ́bàáyé la gbogbo òbàjẹ́ tí wọ́n ti wá ṣe yẹn, ọwọ́ parẹ́ kò lórí ilẹ̀. Ìgbà tó wá kó àwa dórí ilẹ̀ ló fi wá pàṣẹ: wala tufsidu fil ard.
ولا تفسدوا في الأرض بعد إصلاحها.
Ọlọ́run la tufsidu, pé ẹ̀yin èèyàn tá a wá gbé ilẹ̀ fún nísìnyí.
لا تفسدوا في الأرض.
Ẹ̀yin èèyàn tá a fi ṣe àrólé lórí ilẹ̀, inni ja'ilun fil ardi
خليفة.
Ẹ̀yin èèyàn tí mo wá gbé ilẹ̀ fún, tí mo gbélẹ̀ fẹ́ yìí náà, la tufsidu, ẹ gbọ́dọ̀ wà corrupt.
في الأرض.
Ẹ gbọ́dọ̀ jẹ́ oníbàjẹ́. Gbogbo ọ̀ràn corruption, ẹ gbọ́dọ̀ bàjẹ́ àwọn bàjẹ́. Ọlọ́run ẹ gbọ́dọ̀ bàjẹ́ o, ẹ gbọ́dọ̀ balẹ̀ jẹ́ o, ẹ tún gbọ́dọ̀ invent or invest lórí corruption ma ba'da
بعد إصلاحها.
Lẹ́yìn tí èmi Ọlọ́run ti tún un tò, tó láwọn àjàló ti dàrú tẹ́lẹ̀ káwọn tó dé la tufsidu fil ard, ẹ̀yin ò tún gbọ́dọ̀ dá corruption lẹ̀ mọ́ ba'da islahiha, lẹ́yìn tẹ́mi Ọlọ́run ti fọ̀ ọ́ mọ́ fún yín kẹ́ ẹ tó dé. Káyì tó sọ pé afọ kankan mọ́ yóò dọ̀tí. Kódà bí wọ́n bá ń kọ́lé lọ́wọ́, yóò dọ̀tí. Lẹ́yìn tó bá lẹ táìsì tán, ẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ fọ táìsì.
Allah.
Ẹ̀ gbọ́, ọṣẹ tá a bù sí ara aṣọ láti fọ̀ ti dọ̀tí rẹ̀. Tá a bá fi fọ aṣọ tá a kàn yọ, ọṣẹ tá a fẹ́ fi fọṣọ, a kàn da ọṣẹ sórí aṣọ, àwa yọ ọbẹ̀ àlọ́ sa ọṣẹ yẹn ó dọ̀tí ẹ̀, àfi ká fomi fọ̀. Nọ́mà ni. Bẹ́ẹ̀ Ọlọ́run ti kí alẹ̀ fún wa. Ọwọ́ ní òun ti kó yín wá sórí ilẹ̀ ayé òun. Ìwọ ti bẹ̀rẹ̀ ayé tiẹ̀ níjọ́ tí wọ́n ti bí ọ. Ọlọ́run ní ayé ló dé yìí o.
ولا تفسدوا في الأرض بعد إصلاحها.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ bà ilẹ̀ jẹ́ mọ́. Corruption dé èèwọ̀ fún yín ba'da islahiha, lẹ́yìn tẹ́mi Ọlọ́run ti tún un ṣe.
ذلكم خير لكم إن كنتم مؤمنين.
Ọlọ́run tẹ́ bá jẹ́ mùsùlùmí òdodo, tẹ́ bá jẹ́ olùgbàgbọ́ òdodo.
ذلكم خير لكم إن كنتم مؤمنين.
Ọlọ́run tẹ́ bá jẹ́ olùgbàgbọ́ òdodo, àti balẹ̀ jẹ́ dé wọ̀. Corruption ó pé, ó ní ẹ̀ka, ó ní àlùwàwù wal arkan, ó ní pelepele, ó sì ní step by step. Sẹ́wọ̀n pé o lè ní sí corruption? Ká gbà lọ́wọ́ méèrí fẹ́ ni ó ní corruption. Kódà kéèyàn máa ja gidi lórí ẹ̀tọ́, corruption ni o.
Allah.
Sẹ́wọ̀n fẹ́ni tí ń fàdí àná corruption, kéèyàn ó lè pè yẹn corruption, kò sí kankan bẹ́ẹ̀, corruption ni. Corruption yìí sẹ́ni ó kówó jẹ nìkan níbi tí wọn náà wà tó ń ba bẹ̀jẹ̀ yẹn, you are corrupt. Kò wá sí ohun tí máa ń fa ìbàjẹ́. Àkọ́kọ́, òun ni ohun tá a rò kọ́ yẹ ká ti ní tá a ti ní, tẹ́mi wa ò gbé e mọ́. Ìmọ̀ bíbàjẹ́ ibi corruption. Àbí ohun tá a rò pé tiwa ni, táwọn kan corrupt, táwọn ti gbà á lọ́wọ́ wa, ó lè jẹ́ káwa náà corrupt.
Ìtìbáwọ̀ kan ni wọ́n yan àwa jẹ yìí. Táwọn náà bá yan àwọn èèyàn jẹ, ó ń lọ náà ni. Yóò di kéèyàn náà corrupt. Ẹni tó kàwé, tó wo wàhálà tó ń ṣe tó ń fi kàwé, tí wọ́n lẹ́ni tó bá kàwé bàtà yóò dùn kó kà. Tó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kó kó kà. Bọ́ ọ bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ kẹrẹrẹ nílé. Òun wá kàwé, ó ṣe wàhálà, òbí ṣe wàhálà lórí ẹ̀. Ẹ̀fí kò ní. Ó wá kàwé òun tán, ó wá rí pé useless person kan. Ohun tọ́tọ́ sóun pẹ̀lú wàhálà ẹ̀kọ́ ìwé òun, wọ́n gbé fẹ́ni tí ò tọ́ sí.
الله.
Tó gbogbo orúkọ báyìí náà máa ń jẹ́ kí èèyàn kọ̀ọ̀rọ̀ fi pé òun tó ń ṣe wàhálà gan tí wọ́n yàn òun jẹ, òun gan lè bá anything jẹ́. Ọlọ́run ti mọ̀ wípé ẹ̀mí bẹ́ẹ̀ ti ń bá ọjà torí wèrè làwọn tó ṣáájú. Ọlọ́run wá ní òun mọ̀ kó lé o, ó ní sọ fún ọ pé.
واصبر فإن الله لا يضيع أجر المحسنين.
Olúwa ní sọ fún ọ wípé.
واصبر.
Wasbir. Ọlọ́run ní ẹ lọ ní sùúrù.
فإن الله لا يضيع أجر المحسنين.
Èmi Ọlọ́run mọ̀ wípé ohun tó wà ń bi kéèyàn ọmọ yàyàkuyà bíi táyé dé lóde òyì sí àti yàyàkuyà lọ́rọ̀ọ̀rùn jù. Tẹ́ ẹ bá rí èèyàn kan tí ó yàyàkuyà, Ọlọ́run lòun mọ ohun tó ń tẹ̀ mọ́ra o.
واصبر.
Ọkọ̀ ò ṣe yahoo, Ọlọ́run lòun mọ̀ pé òun tẹ̀ ọ̀ ń tẹ̀ kan mọ́ra o. Tó láwọn ẹgbẹ́ rẹ ní náwó yàfùyàfù wò rí lẹ́yìn, Ọlọ́run lòun mọ̀ pé ọ̀ ń tẹ̀ kan mọ́ra o.
واصبر.
Ọlọ́run ní kí ọkọ àtẹ̀mọ́ra o.
واصبر.
Ìwọ táwọn ẹgbẹ́ rẹ ń jáde Friday, Saturday, Sunday lọ ṣe sìná, lọ fàdí sto, wọ́n sì ń ṣe irun gidi sórí, wọ́n ń wọṣọ gidi sọ́rùn, wọ́n ń lo ẹ̀gbà ọrùn, wọ́n ń rọ́kùnrin ra fóònù olówó iyebíye fún wọn. Ìwọ sà ń lo pálásà, ó ń lo taná sọ́bẹ̀. Ọlọ́run ní á okú àtẹ̀mọ́ra o.
واصبر.
Níbi ayédè lónìí, ẹni ọba lóun ò ní ṣèbàjẹ́, yóò tẹ̀ ń tọ́pọ̀ mọ́ra, yóò tẹ̀ tìjú mọ́ra, yóò tẹ̀ àìbẹ́gbẹ́gbẹ́ mọ́ra.
واصبر.
Ọlọ́run kọ́ ní kí n tó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ corruption, ó ní gbogbo àwa tá a láàní ṣèbàjẹ́, ó ní kí n kọ́kọ́ kí wa kú tẹ̀mọ́ra.
فإن الله لا يضيع أجر المحسنين.
Wàsíbí kéèyàn ọlọ́kọ̀ọ́kọ́ mọ̀ lálẹ́, Ọlọ́run ló kú àtẹ̀mọ́ra o.
واصبر.
Àwọn bàbá wa lẹ̀ Yorùbá ní wọ́n kọ́ni wọ́n ní kò lè ní ohun tẹ́gbẹ́ ní o, kò lè ní ohun tẹ́gbẹ́ ní. Obìnrin tó lọ́kọ tí ọ̀la lè sí, kò lè ní ohun tẹ́gbẹ́ ní.
الله.
Ẹgbọ́n ní Yorùbá o, kò lè ní ohun tẹ́gbẹ́ ní o, kò lè ní ohun tẹ́gbẹ́ ní. Obìnrin tó lọ́kọ tí ọ̀la lè sí, kò lè ní ohun tẹ́gbẹ́ Ọlọ́run ló kú àtẹ̀mọ́ra o.
ní. واصبر.
Ẹ mọ̀ pé àìṣèbàjẹ́ sì jẹ́ káyé àwọn èèyàn kan ṣá balabala.
الله أكبر.
Àìṣèbàjẹ́ jẹ́ káyé àwọn èèyàn kan dàbí ìgbà kọ́lọ̀ ìbàjẹ́ ni wọn ò ṣe lọ́jọ́ wọn rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ní gbogbo wọn tó ọ̀sá dìsáì pé Ọlọ́run ní kọ́nà owó tó ní wàsíbí.
واصبر.
Ọlọ́run kan kọ́kọ́ àpírẹ́sì rẹ, ọ́ àpúlọ̀dù rẹ pé kú àtẹ̀mọ́ra òun máa gbé òyìn sí o.
فإن الله لا يضيع أجر المحسنين.
Àwọn ẹgbẹ́ rẹ ń jókòó nu business class nínú plane, wọ́n fẹ́ ọmọ 20 years, 23 years. Kò síṣẹ́ kọ́ sàmọ̀ tó wà ní school tí wọ́n bá rẹ̀ ló gbé sínú kínní. Irú ayé bẹ́ẹ̀ wù ọ́ náà jẹ. Ní ṣùgbọ́n ohun tí wọ́n ń ṣe, ohun tí wọ́n ń gbà, ìwọ ò lè gbà. Ohun tí wọ́n ń rọ́, wọ́n tí wọ́n rún wọn, tí wọ́n ń ṣe wọ́n gbùrùgbùrù, ìwọ ò lè gbà. Kò dé wo lè fo plane, kódà ò dábùjá rí.
واصبر.
Ọlọ́run ní kú àtẹ, ó àmọ̀ kó wù ọ́. Ìwọ náà fẹ́ lọ Maldives, o fẹ́ lọ South Africa, o fẹ́ lọ Dubai, o fẹ́ lọ gbogbo ibi tó yẹ pé gbogbo ibi tí wọ́n ń gbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì lọ lónìí, ìbàjẹ́ ní ló jẹ́ kẹsẹ̀ lómi òkun.
الله.
Torí sìnà tẹ́ ẹ rí yẹn, ìbàjẹ́ ni. Àwọn míì gay ni wọ́n ń ṣe lé àwọn gay partner. Kò owó tí gay partner ò lè ná lórí ìyàwó rẹ̀, àwọn ọkùnrin tí bára wọn sùn, wọ́n lè ná lórí ara wọn. Ó lè ṣe tíkẹ́ẹ̀tì fún pé máa lọ ìlú òyìnbó. Èyí ọ̀sà kan ní pé kan la pátì irun ń jọṣẹ́ sí un, bóòlù ń ṣe ń ṣe já wa sí, wọ́n já wọ́n sí náà lọ bá rọ pé ee Ọlọ́run ó kó àtẹ̀mọ́ra o.
واصبر فإن الله لا يضيع أجر المحسنين.
Ẹ má jẹ́ kí situation ó tì yín sínú ìbàjẹ́, torí ìbàjẹ́ ti gba ayé lónìí débi wípé ẹni tí ó bá ti mú kan mọ́ kan yóò tún á dàbí ìgbà pé tí ọ̀rá yé wa.
الله.
Ìbàjẹ́ tọ́lọ́run sì ní á mọ̀ sí ìbàjẹ́ wa dẹ wa. Ẹni tí ọ̀bá wa mọ̀ bàjẹ́ ṣe ló tún á mọ̀ pé àwọn eléyìí ọ̀já Kọ̀mọ́ gbóòmù, kọ̀mọ́ sìgá mú, kọ̀mọ́ àwọn eléyìí kẹ́. Like wọ́n ìbàjẹ́ tí wá di pé wọ́n tó ọ̀bá sí. Wọ́n máa rí ọ bí low class, bí èèyàn tó yẹ ayé rẹ̀ ò tí ì bọ́ sí.
Allah.
Ọlọ́run mọ̀ pé ọ̀ ń tẹ̀ nǹkan mọ́ra, ọkàn rẹ̀ gbọgbẹ́, ìwọ gán mí kalẹ̀ bó ṣe ń gbọ́n tí ń wí.
Wasbir.
Ọlọ́run ní ṣe sùúrù, gbọ́ àtẹ̀mọ́ra.
Fa inna Allaha la yudi'u ajra al-muhsinin.
Ọlọ́run ní ohun tó ń ṣe àtẹ̀mọ́ra rẹ̀ yẹn, Ọlọ́run ní kò ní í gbé o.
Fa inna Allaha
Ó ní ẹ̀rí dájúdájú èmi Ọlọ́run.
La yudi'u ajra al-muhsinina.
Èyí ò ní serú tó ń ṣe yìí kí n má fún lẹ́sàn. Èyí ò ní serú tó ń ṣe yìí kí n wá sọ pé o ṣe o ṣe náà ni pé àtẹ̀mọ́ra rẹ̀ yẹn ò ní wá for nothing. Ń dá padà fún ọ with something. Wọ́n jọ kọ́ ọlọ́kàjẹ́ ìbàjẹ́ ti pọ̀ láyé lóde wípé èèyàn gidi ọ̀rọ̀ kọ gidi, obìnrin gidi ọ̀rọ̀ kọ gidi. Ṣùgbọ́n jálùjápọ̀ ó tó lówó fẹ́, jálùjápọ̀ oníbọ̀rọ̀ kìíní fẹ́, jálùjápọ̀ obìnrin tó rí àfáàfẹ́.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ làwọn ọkùnrin náà, ọkùnrin gidi, obìnrin gidi ọ̀rọ̀ ọkùnrin gidi, ọkùnrin gidi ọ̀rọ̀ obìnrin gidi. Pẹ̀lú ìbàjẹ́ Ọlọ́run lẹ́yìn tẹ́ látẹ̀mọ́ra yẹn mọ́ wọlé o.
Wasbir.
Ọlọ́run ẹ̀ ṣe sùúrù, ó àtẹ̀mọ́ra yẹn ò ní gbé.
Fa inna Allaha la yudi'u ajra al-muhsinin.
Ọlọ́run èmi ẹjẹ́ yẹn pé ohun tí fi dá padà fún yèmí mo mọ̀.
Walawla kana min al-quruni min qablikum.
Ọlọ́run kò sí ohun tó jẹ́ kí corruption wà láyé pẹ̀lú.
Walawla kana min al-quruni min qablikum.
Ọlọ́run ìbàjẹ́ fáwọn tó ṣáájú yín, àwọn tó ti wáyé rí, àwọn bàbá ńlá bàbá ńlá gbogbo wa yìí. Ọlọ́run ní ìbàjẹ́ wípé.
Ulu bi baqiyati.
Àwọn tó ti lọ káwọn tó dé, àwọn tó ti lọ síwájú, Ọlọ́run ní ìbàjẹ́ pé.
Yanhauna 'anil fasadi fil ardi.
Tí ó bá jẹ́ páwọn ni wọ́n ti dáadáa kú dàálẹ̀ ni, ìbàjẹ́ ọba wọn sí. Ọlọ́run tí ìbá ipá bàbá ńlá bàbá yín kan tó ti lọ tán ṣèbàjẹ́ tí wọn kà á kún, tí bàjẹ́ òun fi wá ba ohun tọ́pọ̀ jẹ́ tí gbogbo yín fi di oníbàjẹ́. Tó bá jẹ́ pé bí èèyàn ṣe kàwé tán lórílẹ̀‐èdè yìí lórí iṣẹ́ ni, ó ṣeé ṣe kí fraudster ọmọ pọ̀. Àwọn wèrè olóṣèlú, àwọn bàbá bàbá tó ti gba wájú tán ti ba nǹkan jẹ́.
Allah.
Al-Qur'ani ni o. Ó ní ìbàjẹ́ báwọn tó ti ṣáájú láwọn bàbá ńlá bàbá ńlá yín, wọ́n ti ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe kalẹ̀ kẹ́yìn ó tó dé ni, oníbàjẹ́ ọ̀bá wọn sí láàrin tí.
Allah.
Ìbàjẹ́ pé bá a ṣe kàwé tán la ríṣẹ́, kí ló sọ ọmọdé di olè? Ẹ wò láti ọdún tún amalgamation 1914 Nàìjíríà títí tó fi 1960 tá a gba independence, ṣé bó tiẹ̀ kórílẹ̀-èdè orí ni tó bá jẹ́ páwọn tó ṣáájú wúlò?
Ahyakum Allah.
Látọ̀dún náà lọ. Àwọn kan fi ọ̀kadà, wọ́n gun ọ̀kadà, wọ́n já báàgì gbà. Ẹlòmíì nu wọn ọba mọ́ ọ̀kadà gùn rárá. Tó bá jẹ́ wípé ilé ẹ̀lẹ́tírísítì Nàìjíríà da, iṣẹ́ ọwọ́ rẹ̀ ní ọkọ̀ ojúmọ́, kò ní ọ̀kadà gùn débi pé yóò máa lò láti máa lọ fi já báàgì.
Ulu baqiyati yanhauna 'anil fasadi fil ardi illa qalila.
Ọlọ́run tó dé kí bàjẹ́ ọ̀pọ̀, ìwọ tó ṣèbàjẹ́, Ọlọ́run kọ́kọ́ kí ọ kú àtẹ̀mọ́ra, ọwọ́ àṣẹ̀ṣẹ̀ sọ oríṣi tí bàjẹ́ fi pọ̀ lórí ilẹ̀. Wípé ìbàjẹ́ pàwọn bàbá kan lórílẹ̀‐èdè kan nílùú kan tán kọ́kọ́ ṣáájú, wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, kò ní sí bàjẹ́ nú ẹni ó délé.
Illa qalilan mimman anjayna minhum.
Tó bá jẹ́ pé orílẹ̀-èdè yìí put the educational system into proper care, kò sí babaláku lẹ́tọ́rà kan tí ó sọ pé kọ́ ọmọ obìnrin wá fẹ̀yìn lélẹ̀ ní yàrá òun kó tó pass mark. But àwọn tó ṣáájú balẹ̀ jẹ́, ìbàjẹ́ òun à ń sàn. Ọlọ́run ní kò bá má sí corruption, ìbàjẹ́ pé àwọn tó ṣáájú tó nǹkan sí. Sector wo ló dáa ní Nàìjíríà? Ẹ dákọ̀. Àyíwá dáa táwọn tíjọ́ yẹn ọ̀kà á kún. Àbí tí wọ́n ń ṣe é ṣe pé àwọn eléyìí ọmọ kankan, àwọn eléyìí ọmọ kankan, gbogbo wa yóò bá mọ́lẹ̀ yàkúyà.
Allah.
Ọmọbìnrin mi ò ìbálẹ̀ ọba sì máa bẹ lára rẹ̀ tí èlò ní ọkọ. Tó bá jẹ́ pé ìwé ọ̀fẹ́ ń bẹ, gbogbo àwọn míì tẹ́ ń bú tá ń pè lárísítò tá ń pè wọn, ẹlòmíì fẹ́ kàwé ní fi ń lọ ya abẹ́ kalẹ̀.
Allah
Ó ní láti sanwó, ìjọba ní ògbé lẹ̀ lọ́fẹ̀ẹ́ yìí. Ìbàjẹ́ báwọn tó ṣáájú ti put gbogbo nǹkan, scholarship wà ní. Ó sì wà nínú ọrọ̀ ajé ìlú, àwọn kan ló fi bàjẹ́ jẹ́ mọ́lẹ̀. Wọ́n láwọn alágbára kan ní kó jẹnẹrétọ̀ wọ̀lú yìí, sáwọn yẹn lè jẹ́ kí iná NEPA electricity ọ̀dà, wọn ò lè jẹ́ ọ̀dà.
La ilaha illallah.
Ìbàjẹ́ nù. Wọ́n á sì ní jọ current affairs lónìí.
Ìbàjẹ́ ni wo àwọn kankan wà tá à ń ṣe lónìí tó yẹ pé àwọn kankan ti correct wa kalẹ̀ ní àdìṣe kiri jẹ́ cultist. Tó bá jẹ́ pé tí ìyà kan bá jẹ ọ́ nísìn, ìjọba ní àwọn perfect human rights activists tí wọ́n ti dúró kápẹ́jọba nílé ẹjọ́ tí ò ní delay judgement. Ẹlòmíì tọ́jọ́ ìkọ́tìsì ọkọ̀ wọ̀n fẹ́ jìyà gbé ni. Kápẹ́jọba orílẹ̀-èdè ń gba ìjà gbogbo wa jà, kí ni ó sùn adé pé mo fẹ́ gbèjà ara mi? Ọwọ́ àwọn èèyàn tó pé kó wá gbèjà ara wọn yẹn, wọ́n á di cultist, wọ́n á di bàjẹ́, corruption wọ́n á escalate. Ọlọ́run ní gbogbo wọn tó Ọlọ́run ní kọ́ bọ̀ bàjẹ́, ó kú àjẹmára o, ṣùgbọ́n ìbàjẹ́ ọ̀bá mọ̀ sí.
بقية ينهون عن الفساد في الأرض إلا قليلا ممن أنجينا منهم واتبع الذين ظلموا ما أترفوا فيه وكانوا مجرمين.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ lónìí dábàá bí táwọn bí láti bá lu ìdè yìí, àwa gan ẹlòmíì ọ̀gbà orílẹ̀-èdè yìí gbọ́ mọ́lẹ́ pé kò ní voters card. Èyí tá a di fún alájọ ìpinnu wọn bá gbọ́ ewo ìbàjẹ́ yẹn ó chain of corruption ní Nàìjíríà ó ti gòjù. Àwọn èèyàn tó wá influence corruption. Ohun tá a mọ̀ pé kódà normal gate man kò ní jẹ́ ọ wọlé, ọ̀gá yóò pé bọ̀ bá fóun ní kankan ò ní wọlé, kò sì ní jẹ́ ọ wọlé lọ́tọ̀, ó sì lẹ́tọ̀ọ́ ọkọ̀ wọlé. Ṣébi tí wọn náà rárá mú lọ́wọ́ yẹn, ṣé ọ̀ corrupt?
الله.
Ọlọ́dẹ àdúgbò tó yẹ kó kàn sí gate fáwọn èèyàn yóò sì máa gbowó lọ́wọ́ ọlọ́kadà lápẹ́jọ alẹ́ pé pay me and pass. You are corrupt.
لا إله إلا الله.
Very corrupt. Sọlọ́pàá corrupt. EndSARS, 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 sọlọ́pàá Nàìjíríà corrupt. Ṣé o fẹ́ tí ń pariwo EndSARS náà, corruption kọ́ ní fi ń pariwo fún EndSARS, kóun náà lè rí sẹ́ẹ̀bí ṣe?
لا إله
We are all corrupt. Ṣé o fẹ́ tí pariwo EndSARS ní sẹ́wọ́ ẹ̀dá torí wọ́n ní ẹlòmíì lára bá a ṣe láwọ̀ ibi àìdá tí wọ́n fi ń ní àìdá tiẹ̀ náà ní ara tó aláìdá àti SARS àti ìwọ tí wọ́n lé káàkiri aláìdá náà nìyí.
الله.
Everybody is corrupt. Ṣùgbọ́n pàtó ohun tó já corrupt ni pé mo fẹ́ ní, mo fẹ́ dà. Wọ́n ní sọ fún yín pé.
وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. إن الله لا يحب المفسدين.
Ẹ lọ́ọ́ mọ̀ lẹ́yìn lónìí, kò sí tó bàbá jẹ́ o. Ṣé rọ́ọ̀kì bá pé mo fẹ́ ní kíní yìí, mo lẹ́tọ̀ọ́ sí i. Èmi náà fẹ́ wọṣọ gidi. Èmi náà fẹ́ jẹun gidi. Mo lóbi. Ó ní àwọn níbi kan láwọn Amẹ́ríkà tó máa ń pè ní senior home, tó téèyàn bá dàgbà, táwọn ọmọ ọ̀rá yìí tí wọ́n lọ bí iṣẹ́, ìjọba tó pèsè pé bẹ́ẹ̀ bá lárúgbó ẹgbẹ́ wa, ìjọba ó mọ̀ bá yín tọ́jú ẹ̀. Ẹ̀ kà máa wá wò bí gbà pé mo wá wò bàbá, mo wá wò ọ̀kẹ́, mo wá wò ẹ̀gbọ́n, mo wá wò ìyá.
الله.
Wípé kí ẹtún wọn ní wọn lára, káwọn náà wọn ní lára náà ti gbẹgbẹ o. Nàìjíríà yìí lónìí, ọmọ 40 years sì ń gbé lábẹ́ òbí, sọ yẹ kó bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Nǹkan ti yíwọ́ gan, ṣùgbọ́n àtẹni ọ̀ corrupt àti tó dá corruption ni pé.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Ọlọ́ni mo sọ fún yín lónìí o, gbogbo ẹ̀bùn tẹ́ ẹ bá ní.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Tó lò láti fi wá ohunkóhun fúnra yín, ohun tẹ́ kọ́kọ́ fi wá.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Ohun tí mi Ọlọ́run fún yín lẹ́bùn, ẹ kọ́kọ́ fi wá ọjọ́ àjíǹde o.
ولا تنس نصيبك من الدنيا.
Kò sí ẹni tọ́lọ̀ wò fún lẹ́bùn, kò sí ẹni tọ́lọ̀ wò fàṣírí sí lára. Ẹni ọba dá mọ́sálásí lẹ̀ tó kún, ó lò ó sọ́nà tá a fẹ́ ni. Tó bá dálé ọtí lẹ̀ yóò kún.
الله.
Tó rà sí eléyìí á ti fi sí i lára. Ẹni tó sọ̀rọ̀ tọ̀rọ̀ rẹ̀ dùn mọ́ wa, tó bá kọ́ ọ lórin yóò dùn.
الله.
Àti fàṣírí yẹn sí i lára ni. Ẹni tó ń kọ́ èèyàn jọ tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tó bá kọ́ àwọn èèyàn jọ tí ń kọ́ wọn bí wọ́n ṣe máa yìnbọn tí wọ́n máa jalè, yóò tún pè rẹ̀.
الله.
Tóra sí i kọ́sà kó èèyàn jọ kó tíìtì àwọn èèyàn lá fún un. Ọwọ́ àkù kọ́ wá wò pé kó dìtẹ́tì ẹ̀bùn yẹn, kọ́ wá wo bí tí ó lò sí. Ẹlòmíì lè lo ohun mẹ́sàn-án òun nìkan, yóò sọ̀rọ̀ bí obìnrin, yóò sọ̀rọ̀ bí ọkùnrin, yóò sọ̀rọ̀ ohun tọ́kẹ̀, yóò sọ̀rọ̀ ohun tó lòkè. Gbogbo wa lálẹ́bùn, ibi tá a bá lò ó sí ní ó validate àbí kó invalidate ẹ̀bùn wa.
الله.
Kò sí ohun tó jẹ́ corrupt, ẹ̀bùn wa náà là ń lò sí ààyè corruption. Oògùn bà kọ̀kọ́ mọ̀mọ́ lò láti máa tà. Kódà nígbà kan àwọn èèyàn máa polówó kìíní kan tó ọmọ yóò bá mọ̀wé dáadáa, kìíní yìí ẹ máa lò fún wọn, ẹ máa foyin lélẹ́yìí fún wọn, ẹ máa wí eléyìí sínú omi fún wọn. Ọkọ mọ̀ nígbà kan, ọkọ mọ̀ máa ń sọ. Kí ni òjò ọkọ mọ̀ mọ́ ìbàjẹ́ oògùn alẹ́ wọ́n máa polówó rẹ̀ lórí social media tí ò sì ti dùn bẹ̀ mọ́. Oògùn mọ́mú tóbi, múdi tóbi, káyámátá, like openly tí ò sí ti dùn bẹ̀ mọ́. Mọ́mú tóbi yẹn kó lè fi ṣe kí ni? Kó lè fi ṣèbàjẹ́ náà ni.
الله.
Múdi tóbi yẹn kó lè fi ṣe kí ni? Kó lè fi ṣèbàjẹ́.
الله.
Alẹ́ tẹ́ tàbí yóò lo wákàtí 3 kó tó dà lé, ṣèbí kó lè gbádùn owó tó bá san fẹ́ ni ó fẹ́ ṣèbàjẹ́ pẹ̀lú ẹ̀ ni.
لا إله إلا الله.
Kó lè gbádùn wípé wọ́n gbádùn owó mi o.
الله.
Ìbàjẹ́ láì. Àwọn èèyàn ò ronú pé kí ni ọjọ́ pé àwùjọ wa mọ́, ṣùgbọ́n kí ni ọba á jẹ́, torí pé ìbàjẹ́ yẹn là ń fi ń ṣe wà. Gbogbo wa lọ́kàn. Ọlọ́run ní ẹ̀bùn kọ̀ọ̀kan tí mo fún yín kẹ́ ẹ tó lò wípé owó làwa ń wá o.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Ọlọ́run ẹ̀bùn yóò ti bá fún yín, ẹ kọ́kọ́ lò ó láti fi wá ọjọ́ àjíǹde.
ولا تنس نصيبك من الدنيا.
Ohun tó á jẹ́ lòmí ọ̀yà yàkuyà yẹn pé à sáwà náà fẹ́ kọ́lé ni sáwà. Ọlọ́run látàzá nà sí bákàmí nà dùn yẹn.
من الدنيا.
Ẹ má gbàgbé ìpín tí nínú ayé, ẹ má torí pé ẹ fẹ́ sìn mí kẹ ẹ má ráyè sí i. Ọlọ́run ẹ má gbàgbé ìpín tí. Kí ni ìpín tiẹ̀? Ìwọ fẹ́ bù ju ìpín tiẹ̀ lọ lọ́sọ ẹ́ do níbàjẹ́, you are corrupt. Ṣé báwọn olóṣèlú wa lówó oṣù wọ́n ní gbogbo allowances wọn tí wọ́n ń gbà, èyí ṣe owó tí wọ́n tún ní kí wọ́n fi ṣe ọ̀nà tí wọ́n tún dà á pọ̀ mówó wọn? They are corrupt.
الله.
Ọlọ́run ní ẹ má gbàgbé ìpín tí ìpín rẹ lówó oṣù, bribe tó ń gbà yẹn ti di corruption.
الله.
Ta ni ọ̀gbá? In different form, ta ni ọ̀gbá bribe? Péré báwa ti dúró yẹ àgbà bribe yìí. Ṣebí torí kó o lè ṣe ohun tó fẹ́ fún ọ̀fẹ́ yẹn lélẹ̀. Bribe nìyẹn náà in another form ni. Ta ni èso ìbàjẹ́?
الله.
Ta ni wọn ò fi ọ̀rọ̀ sí lọ́dọ̀ pé àgbà pé bọ́rọ̀ yìí bá ń bẹ lọ́dọ̀ yín àṣírí òní tú, tí ò tún wá lọ bá àwọn opponent pé mo láṣìírí kan tí mo fẹ́ tà fún yín bá ti lè sanwó rẹ̀? Ṣé báwọn èèyàn ń ta story lórí social media lónìí tí wọ́n fẹ́ fi blackmail àwọn kan pé mo ní story kan confam ní èló lẹ̀ fún mi?
الله.
Mo ní chat tí mo lè fún yín, mo ní fídíò, mo ní fọ́tò ẹni báyìí, ipò báyìí ló wà, gọ́vnà ni. Àwọn oní media tó fẹ́ tàwé ìròyìn tó fẹ́ ṣe káwọn yẹn wá káàkiri wọn ọ̀dà for 500 for one ah. So ohun tí wọn náà lọ sí ìyẹn ìbàjẹ́ ni.
الله.
A ní gbogbo wa la corrupt in different way and manner. We are all corrupt.
ولا تنس نصيبك من الدنيا.
Everybody no corrupt o. Kíkà gbowó lọ wọn ní ká fọ ọmọ sọ kúránì kalẹ̀. Ẹ dákun, ta ṣé gbogbo ò pé?
Píkà gbé owó lọ, ẹnìkan ṣe fraud wá ní píkà wá ní àfa ẹ̀dá kò wá ní aṣọ àkùrán kalẹ̀. Wọ́n yẹ kí ọlọ́wọ́ fọ ìlú yìí ti bí gbégbé dídé.
La ilaha illallah.
Ẹnìkan ṣe jàmbá, ẹnìkan tó ṣe jàmbá fún wọn wá ní wọn sọ kùránì kalẹ̀, wọn á sọ pé àpẹẹrẹ tábà ti pẹrẹ òkè láwọn wò báyìí wọ́n fi gbé ẹran yẹn yóò da owó yẹn padà. Ó lé ní we are all, everybody, we are corrupt.
ولا تنس نصيبك من الدنيا.
Ẹ wọ́n á gbé owó yẹn ò ti drop, owó yẹn drop, wọ́n ti rí owó yẹn drop, wọ́n ní wọ́n fẹ́ rí fàṣẹ ẹ má jẹ́ wọ́n rí fàṣẹ o, wọ́n ní wọ́n fẹ́ fọkànbalẹ̀ ọ̀là sàlátù lọ́dọ̀ ànábì.
La ilaha illallah.
Kí ló dé tá a corrupt báyìí? Wáyé tó yẹ pé ohun tí gbogbo wa fẹ́ jẹ kò já lè differentiate pé ah, lóòótọ́ wọ́n fa wa náà lówó, ṣùgbọ́n kí ni yọ̀ ọ̀dà o. Ìjọ tó ọba lè yanu bẹ́ẹ̀ sọ ah, àlùjánnà rẹ̀ garanti.
Allah.
Ta ni ó sọ? Ta ni ọ̀yàn náà fìlà fólè? Ta ni ọ̀yàn náà fìlà fún ẹni tí ń ṣe fraud pé Ọlọ́run ẹ̀ tó jẹ́ kí ní ìyàwó bọ́ sí? Highest rate of corruption. Ọlọ́run ní ẹ má gbàgbé ìpín inú ayé nínú.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run wa ahsin kama ahsana Allahu ilayka. Ẹ máa ṣe dáadáa bí mi Ọlọ́run náà ṣe ṣe dáadáa sí yẹn.
ولا تبغ الفساد في الأرض.
Ọlọ́run ní wọ́n torí pé ó fẹ́ gbàgbé ìpín rẹ, má torí pé ó fẹ́ ṣe dáadáa. Ẹ gẹ́tì ẹlòmíì ò gbà èmi náà wọ́n yẹ kémi náà bẹ́gbẹ́ pé torí pé ó fẹ́ bẹ́gbẹ́ pé ló fi karabọ̀ tí ó yẹ kọ́ mi yàn karabọ̀. Gbogbo àwọn ritualist ṣe corruption ni ìbàjẹ́ ọkàn ló bí kí wọ́n sọ fún ọ pé orí èèyàn kan bíi tiẹ̀ làwọn fẹ́ fi ṣe nǹkan kan fún wọn, o sì gbà. You are corrupt, ọbàjẹ́ o.
Allah.
Tẹ́lá bẹ̀rẹ̀ lórí kí ló tó ọmọ sí gbà òun náà fẹ́ bẹ́gbẹ́ pé ni tí ẹ̀kọ́ náà ló ní ẹ má gbàgbé pé ẹ bẹ́gbẹ́ pé ẹ sì máa ṣe dáadáa. Ẹlòmíì torí wọ́n fẹ́ bẹ́gbẹ́ pé ló fi corrupt, ẹlòmíì torí wọ́n fẹ́ ṣe dáadáa ló fi corrupt. Ọ̀sẹ̀ tó lọ Mọ́kà nílé wa, mo fẹ́ràn ìyá àti bàbá mi lọ Mọ́kà, ibi owó tí ó fi wá rán lọ Mọ́kà yẹn wọ́n á bẹ̀rẹ̀ sí lọ jalè. Sẹ́wọ̀n pé wọ́n fẹ́ ṣe dáadáa náà ni bí n bá ń bẹ láyé ìyàwó ní ìjà òbí mi ń lè lajúlẹ̀. Ohun tó ní ká lómi ọ̀dà sẹ́wọ́n nìyẹn náà, gbogbo owó tẹ fẹ́ lómi òun kọ́ ní nà ìyá rẹ̀ wà lọ́sípítù, bàbá ẹ̀ lómi ní health issue, wọ́n ti dàgbà, ìjọba ló ti yàyàkuyà ló tiẹ̀ ti corrupt láti day one yìí. So ìjọba ò nílé ìwòsàn ọ̀fẹ́ kankan, oògùn tíjọba bá tún fi sílé ìwòsàn, àwọn dókítà ti tún ní, àwọn dókítà ti sẹ́ni general hospital, àwọn tún ti ní pharmacy tiwọn. Oògùn ìjọba wọn ò ní jẹ́ ra ń bẹ̀, wọ́n kọ́ fún yín, wọ́n á tún sọ pé pharmacy báyìí ni ẹ lọ, dókítà ló ní pharmacy o, ẹ̀gbọ́n corruption.
La ilaha illallah.
Owó aṣẹ́wó ìjáde òru tóbìnrin ní ìjáde kọ̀ọ̀nà làjì.
Allah.
Ìyá ẹ̀ alára ìyá rẹ̀ yá, ó sì mọ̀ pé bóun bá ní ẹ ṣàánú ìyá òun, wọ́n gán corrupt tó ní fún ní kọ́kọ́. Ó sáré láti máa ṣe ẹwú ẹ pé ìbàjẹ́ lòun náà ṣe yẹn, ṣùgbọ́n torí pé ó fẹ́ ṣe dáadáa ló fi ń ṣèbàjẹ́. Problem family ẹlòmíì ó prompt ẹ̀ débi pé á òun ẹ̀ àwọn jábàjì nígbà tó wọ́n jábà wọ́n bá pa nǹkan pa nígbà tó wọ́n pa ń kúrò ń ṣe láyé, torí pé ó ti wo ibi tó ti bàjẹ́ lára àwọn àbúrò, lára ẹ̀gbọ́n, lára àwọn òbí, tó ní pé gẹ́gẹ́ bí àkọ́bí tó wọ́n máa ń wòran ni. Wọ́n sì ní ẹ̀mẹ́ta yìí tó sì tó torí pé lòmíì fẹ́ ṣe dáadáa ló fi corrupt. Látàzá náà síbẹ̀ kàmí àdùnyá, Ọlọ́run ẹ má gbàgbé ìpín.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ní ẹ sì máa ṣe dáadáa bẹ́ẹ̀ náà ṣe ṣe dáadáa sí.
ولا تبغ الفساد في الأرض.
Ọlọ́run tí wọ́n mọ̀ wípé kò tí ní ẹ máa ṣe dáadáa, òun sì ní ẹgbẹ́gbẹ́ pé ó ti mọ̀ páwọn èèyàn kò síbi tá a lè wá lọ, ọ wá ní.
ولا تبغ الفساد في الأرض.
Wọ́n wá torí pé ọ̀fẹ́ bẹ́gbẹ́ pé àbọ̀ fẹ́ ṣe dáadáa kọ́ wá dòní bàjẹ́.
إن الله لا يحب المفسدين.
Wọ́n wá torí pé dáadáa lọ fẹ́ ṣe kọ́ corrupt. Torí èmi Ọlọ́run
لا يحب المفسدين.
ó ní mi ò láìkí kéèyàn corrupt.
Allah.
Àní àlè lọ́rẹ́ lómi lọ Mọ́kà.
Ẹwu ìbàjẹ́. Ọ̀n báyàwó èèyàn sùn ló fi rán ọkọ ẹ̀ lọ Mákà pé kó tiẹ̀ travel oṣù kan ká lè gbádùn ara wa lé. Òun tó á dé Mákà wá ń tàwa fún wa pé ń tàwa fún 21 fàlájì kìíní Ọlọ́run o.
ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. إن الله لا يحب المفسدين.
Ọlọ́run ọ̀fẹ́ bàjẹ́ rárá.
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Kí ló wí?
ظهر الفساد في البر والبحر.
Ọlọ́run níbi táyé dé lónìí o, zahara al-fasad fil barri wal bahr.
والبحر.
Ọlọ́run ní àtòrí ilẹ̀ àtòrí omi, ìbàjẹ́ ti kọ́fà gbogbo ayé.
بما كسبت أيدي الناس.
Kódà ìbàjẹ́ kọ́fà mọ́sálásí, ó kọ́fà ṣọ́ọ̀ṣì. Ẹ̀sọ́ ẹni tí ń ṣiṣẹ́ ẹ̀sìn gangan tí wọ́n fi joyè ní oyè ẹ̀sìn. Gbogbo tí mi máa ń gbà you are corrupt. Tí bàbá àdínní yín wájú wọn gbogbo gbà? Ṣé ìyá àdínní yín wájú wọn gbogbo gbà ni? Bẹ̀ẹ̀ tó wọ́n bẹ lọ́wọ́ ẹ̀. Àwọn tí sì ń nu ilẹ̀ mọ́sálásí wọ́n ń tún ọ tó ń rọ mi ságé báwọn èèyàn. Tí wọ́n mọ̀ bí jẹnẹrétò ṣe kú, wọ́n wọ́ tí olè jà wọ́n tẹ́ ẹ fún lọ. Ṣùgbọ́n owó olè olè owó, you are corrupt. You are very corrupt. Oyè ẹ̀sìn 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 owó ni wọ́n fi ń rà ní ìsìnsọ́ ẹ̀kọ́ síbẹ̀ tí ó bá jẹ́ corruption.
الله.
Ọlọ́run bàjẹ́ ó gbalẹ̀ débi pé kò síbi tẹ́ ẹ̀ ní wá sí. Kódà ṣé kò sí ní mọ́mọ́láka ní Saudi kan? Ṣé kò sí mẹ́? Àbí wàlíyù làádù ẹnìkan tí mẹ́mẹ́ crown prince tí mẹ́mẹ́ lónìí tí bá èèyàn 11 ni wọ́n gbé òun fò. Tó yẹ kọ́ kàn kó tó kàn.
Promotion.
So everybody interest la wà after, interest wa yẹn ló wá corrupt wa. Ó ṣe yẹ kó rí, ṣùgbọ́n bí ó ṣe pé àwa tó láwọn kan mi wá yóò pé ara ayé, yóò pé ìlú, yóò já láàfíà òjọba, ṣùgbọ́n lè má pé àwọn godfather. Godfather wà wò pé tí ó bá fi pé masses tí ò ní pé òun kó kúkú yá pé òun kí masses ó jìyà. Corruption ni. Wọ́n sọ pé ọ̀jà lè rí èyí tó ń jà yìí ti tó lè lọ.
Tí gbébọn ni.
O ègbé bọn ni tí ọwọ́ rẹ̀ ti wá corrupt. Ọlọ́ni corruption gbalẹ̀ yóò gba òkè.
بما كسبت أيدي الناس.
Pẹ̀lú ara táwọn èèyàn máa dá, táwọn èèyàn máa fọwọ́ ara wọn ṣe, irun táwọn èèyàn fẹ́ jẹ lérè. Ojú kòkòrò ni ó dé kí bàjẹ́ ọ̀pọ̀.
ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Ọlọ́run wá ní wọ́n tó wo pé à ẹ̀kan lọ́mọkùnrin kú, ó lè sọ fún ọ pé.
ليذيقهم قل سيروا في الأرض.
Ìwọ tó rò pé à gbà tá a ṣe jàmbá gan a dúró sórí ẹ̀tọ́ àríjẹ, ẹ wá o, èmi náà padà bẹ̀rẹ̀ kí níyì o. Wọ́n ní sọ fún ọ pé.
قل سيروا في الأرض.
Ọlọ́run ní jìnnà kákàkiri lọ lórí ilẹ̀.
فانظروا كيف كان عاقبة الذين من قبل كان أكثرهم مشركين.
Ọlọ́run ní wọ́n tó wọ pé wọ́n náà fẹ́ venture nínú tí ọ̀dà. Ànígbáyé lónìí gan, wọ́n ti bá a débi pé ìwọ lẹ́mìí ohun tó dáa wọ́n á dẹ́ corrupt rẹ.
Initiate ẹ.
Wọ́n á initiate àìwà initiated dáadáa tó gbé lọ́wọ́ yẹn wọ́n á dẹ́ bàjẹ́.
الله أكبر.
Nǹkan kan ò sì ní ṣe. Ọlọ́run ní gbogbo ọ̀tọ̀ báwo bá burú lọ fẹ́ bẹ̀rẹ̀ ìbàjẹ́ lọ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe.
قل سيروا في الأرض.
Lọ ka history, lọ ka history, ìwọ gan ṣe research sí rìn káàkiri lórí ilẹ̀.
فانظروا كيف كان عاقبة الذين من قبل.
Kọ́ lọ wo àwọn èèyàn tán ti hurú wà tí ọ̀dà tí wọ́n lọ fẹ́ bẹ̀rẹ̀ yìí, kọ́ lọ wo díẹ̀ di wọn.
كان أكثرهم مشركين.
Ọlọ́run ohun tí wọ́n náà ti decide wípé á ohun tí ọba yà ṣẹlẹ̀ ní ọ̀ṣẹlẹ̀ bí tá a dé. Ọlọ́run ní sọ fún ọ pé kó o tó make a decision yẹn, ṣe research, ka history, ka story.
Ṣe research pé àwọn tó ti ṣe irú aburú yìí,
كان أكثرهم
àwọn tó ti dárú àrà yìí, kí ni díẹ̀ di wọn? Bó o láyé àwọn ọmọ wọn padà rí, bó o nìgbẹ̀yìn tí wọ́n gán padà jẹ́. Ọlọ́run kọ́kọ́ ṣèwádìí kó o tó make decision pé èmi kan fẹ́ bẹ̀rẹ̀.
الله.
Ìbàjẹ́, ìbà corruption. Ṣé mo kí gbogbo ẹni yóò tó bá corrupt, ó jẹ̀bi ìyà márùn, ẹ lè fi kan jẹ́ bẹ́ẹ̀ tàbí kẹ́ fi gbogbo ẹ̀ jẹ́ lórí pé èèyàn corrupt. Ẹni ó bá corrupt jẹ̀bi kú. Ẹ máa wà, ẹ máa gbọ́ orílẹ̀-èdè wa tá a sọ pé agbọ́lọ́gbọ́ Muslim pọ̀, Christian pọ̀, àkùsẹ́. China tí wọ́n jẹ́ communist, ẹ gbọ́, China tí wọ́n jẹ́ communist, téèyàn bá jalè lọ́hùn, wọ́n lọ pa bí government official, ọwọ́ á di owó gbé. Kí ni wọ́n sọ fún China? Wọ́n lọ pa ní. Àṣẹ wọn ọ̀dọ́wọ́ wú.
إنما جزاء الذين يحاربون الله ورسوله.
Àwọn èèyàn tó lẹ́bi dáadáa wà, but system, gbogbo system ti bàjẹ́. Àwọn èèyàn ti corrupt, including all of us ni o. Kódà bẹ́ẹ̀ bá gbà sọ nílé dàgínà, àwọn kan ti pẹ̀ yóò kó tí sẹ́yìn, yóò kọ́ sí tiwọn corruption.
الله أكبر.
Ẹ express, gbogbo wa bí express lèmi fẹ́, kí ni jẹ́ express? Ẹni wọ́n bá wá Nàìjíríà yìí dáadáa, ṣé o ti lọ bí tí wọ́n ti máa ṣe passport di international passport to Nàìjíríà? Ọmọ pé corruption is everywhere. We are very corrupt in this country. I'm sorry, wá sí mi based lórí current affairs lónìí. We are very corrupt. We are excellently, extremely corrupt. Tẹ́ ẹ bá débi tí wọ́n ti ń ṣe international passport.
الله.
Àwọn ẹ̀yin kó jókòó, àwọn kó sì dé, wọ́n ti lọ. Wọ́n sọ pé tẹ̀yìn kan kò sí booklet, kò sí booklet ńlẹ̀ fẹ́yìn kan, pé kò sí ìwé tí wọ́n fi print fẹ́yìn kan lójú yìí báyìí. Wọ́n á lè mọ báwọn kan tẹ́ ẹ bá wà approach wọn pé àwọn fà ọ̀gá tẹ́ ẹ bá ti wá lè rà rẹ, yóò tún wá sọ bí gbà pé ó right, bí gbà pé entitlement àwọn ni tẹ́ ẹ gbowó oṣù. We are very corrupt.
الله.
Wọ́n ní sọ fún yín pé.
إنما جزاء الذين يحاربون الله ورسوله.
Ọlọ́run ní ẹ̀ẹ́dí ẹ̀san tí ń bẹ fẹ́ni tó bá kó ogun ja Ọlọ́run.
ورسوله.
Àwọn yìí ṣàlàyé ọ̀rọ̀ náà kó kílíà.
حياكم الله.
Ọlọ́run ní ẹ̀san tí ń bẹ fẹ́ni yóò tó bá dájú ogun kọ òun.
ورسوله.
À ń sọ̀rọ̀ ayé.
ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف.
Ayé kó ọ̀rọ̀ lẹ̀ o. Iná electricity ni wọ́n mú lọ ni wọ́n tàn, ni wọ́n mú lọ ni wọ́n tàn látẹ̀kàn.
لا إله إلا الله.
The country of 60 years old. 60 years old nation. Ẹ̀yin náà nẹ́fà sàkà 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 sàkà. Báyìí bá àdàgbà púpọ̀ ààbọ̀. Tìbólèdè yìí náà, àwọn kan ti bọ́jẹ̀tì US$16 billion ní 2000 àbí 2000, early 2000, US$16 billion báwọn fẹ́ fi ṣe iná. Owó lọ, iná òde náà wọ́n tún mú lọ nọ́mbà corruption ni. Ọlọ́pàá ó máa fi ọ̀daràn exchange ẹni tí èso ọ̀daràn, corruption. Nítorí kí gbogbo òlú yìí ọ sá balabala nìyẹn. Ọlọ́run sì ní ẹbẹ̀rù àgbákò tó ẹgbẹ́ tó bá délé ẹni ọ̀fà nìkan kọ́ ní ìjà lé.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Ọlọ́run ní ẹ lọ bẹ̀rù wàhálà tó jẹ́ wípé ọ̀tọ̀ làwọn tí ó máa fà á lẹ́sẹ̀. Ṣùgbọ́n tèmi Ọlọ́run bá ja lù wọ́n lórí, ẹni tí ọ̀rà yóò san. Ṣé gbogbo mùsíbà tí corruption dálẹ̀ lórílẹ̀‐èdè yìí nìsín sábà tá a bá àwa tá a bá wọn darí sísá jẹ́ bẹ́ẹ̀? Tẹ́ bá wá mú passport Nàìjíríà lọ́wọ́ ní airport mi, wọ́n sì wò yí bí ẹran.
La ilaha illallah.
Tẹ́wọ̀n bí bá mú kódà passport Ghana tó bá mú lọ́wọ́ báyìí, wọ́n ẹ ti ṣẹlẹ̀ sí rí dáadáa ní àwọn airport kan abroad. Nàìjíríà wọ́n sì fìyàn sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n wá yẹ̀ yín wò tabẹ́tabẹ́ sáwà gbé cocaine, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tó ti gbé cocaine ti bà àwa jẹ́.
Allah.
Ṣé mi jalè? Ṣé wọ́n jalè? But àwọn tó ti jalè yẹn, àwọn ni wọ́n jalè bẹ́ẹ̀ tó ní kó bá so many things. Ẹ wo bí orúkọ Nàìjíríà ṣe wá ń degenerate, wọn orúkọ orílẹ̀-èdè wa ń ṣubú torí pé ìbàjẹ́ ọwọ́ mi àtọwọ́ tiẹ̀. Ọlọ́run wá ní ẹgbẹ̀rún àwọn wàhálà kan tó yẹ pé bẹ́ẹ̀ bá ń fà á.
La tusibanna alladhina zalamu minkum khassatan.
Tó jẹ́ wípé tó bá lè délé, ẹni tó fà á yóò kú òní tiẹ̀ nìkan. Nínú ìlú tí wọ́n ń reject visa application láyé, nínú ìlú tí wọ́n ń reject visa application wọn láyé, Nàìjíríà wà bẹ́ẹ̀. Téèyàn ó mú passport ẹ̀ sí ẹ́mbáàsì kan pé a fẹ́ lọ Dubai, pé kódà a kàn fẹ́ lọ ra jẹ ká padà, wọ́n á reject ọmọ Nàìjíríà. Láyé Trump tó lọ yìí, ẹ mọ náà fojú rẹ, ẹ mọ iye embargo tí wọ́n include Nàìjíríà sínú rẹ̀. Ṣé torí èmi ni Nàìjíríà ò ní database? Àwọn tí wọ́n lè jẹ́ àní wọ́n wà, but àwọn tí ń jẹ nídìí ìbàjẹ́ wọn ò gbọdọ̀ jẹ́ àní. Ó wá àfẹ́tì gbogbo wa. Ọlọ́wọ́ amú kálukú gbà tí kòrónà dé, gbogbo àwọn alágbára yẹn wá kú, wọn ò rí ìlú èbó lọ, wọn ò rí jẹ́ pọ̀ ṣe. Ohun tó yẹ ká ẹ ti ṣe sórílẹ̀-èdè kí gbogbo owó máa gbádùn wọn apá yín bí adìẹ ọ̀tán. Ọlọ́run mú yín aláwa mọ̀mọ́ sẹ́lá wa tálíkà.
Allah.
Ohun tí ó sẹ̀yìn lẹ́yìn ó kú dànù, wọ́n sáwà ní sáwà ń jẹun lọ. Ọ̀bì ẹ̀wò bàjẹ́, ìbàjẹ́ jẹ́ lóko, ìbàjẹ́ jẹ́ lùsì àwọn ọ̀rẹ́ yín gbà coronavirus lórílẹ̀‐èdè yìí torí ohun tó yẹ kẹ́ ẹ provide tí ó bá la ẹ̀mí yín níjọ́ náà lábẹ́ kádàrá o, tí ó bá la ẹ̀mí yín, ilé ìwòsàn tí ó bá wúlò fún ọkọ wa, ọ̀bì àwọn ọ̀rẹ́ tí náà kú. Ẹ wo èèyàn tí ń kú torí ọ̀sà ọ̀sà ọ̀sà, kò gbẹ ẹnu, kò rí owó ògùnrà àfìgbà tó kú. Ilé ìwòsàn wo ni ìwòsàn ọ̀fẹ́ lórílẹ̀‐èdè yìí? Dá lọ́rọ̀ àánú kankan lọ́wọ́ ìjọba torí pé corruption ti sàn bí omi.
Allah.
Lọ́tọ́ ní tìjọba o, àwa ọ̀dà kí ń jẹ́ ìjọba. Ṣèbí bọ̀dá rẹ náà níjọba tó wà ní ìjọba. Tí wọ́n bá bí ẹlòmíì tí fámìlì rẹ̀ ṣe chairman local government pé inú kóhùn ó ṣe ọ̀nà tàbí kóhùn ó pín owó yìí fún fámìlì rẹ̀ mú kan. Bọ̀dá rẹ̀ tó wà ní òṣèlú tó bá sọ fún wípé wọ́n fóun ní constituency allowance o, wọ́n ní kóhùn ó ṣe títí àdúgbò àwọn, ṣùgbọ́n owó yẹn ní ṣe ká pín àbí ká ṣe títì. Kí ni ìwọ náà sọ pé kí bọ̀dá rẹ̀ ó ṣe? Ó lè, you are corrupt.
Allah.
Now.
إنما جزاء الذين يحاربون الله
Ọlọ́run ní ẹ̀san fáwọn tó bá kó ogun ja ìbí Ọlọ́run
ورسوله
àbí tó bá kó ogun ja àwọn òjíṣẹ́ mi.
ويسعون في الأرض فسادا.
Àbọ̀ wá jẹ́ èèyàn kan tí wọ́n establish corruption. Ẹ jẹ́ iṣẹ́ ní bàbá rẹ̀ jẹ́ charge device.
ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة ولهم في الآخرة عذاب عظيم.
Corruption is everywhere. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ohun tí Ọlọ́run fi corruption wé. Ẹ wo àwọn tí ń tepo filling station. Tẹ bá lẹ fẹ́ epo lítà kan, lọ́ba kọ́ múná ṣùgbọ́n pé sí ọkọ̀ lè atẹ́gùn lásán lọ kọ́kọ́ lọ epo ọ̀jáde mítà sí rí. Ọ̀pọ̀lọpọ̀ ilé epo míì ti yí mítà pin. Yóò sì gbowó lítà nǹkan ti gbogbo wa lọ dára o.
La ilaha illallah.
Sáìsì ọ̀nà tó kálukú ń dá lọ́tọ̀ọ̀tọ̀. Ẹgbẹ́ ọ̀kan tó lọ́wọ́ fi corruption wí, ó ní.
أن يقتلوا.
إنما جزاء الذين يحاربون الله.
Ọlọ́run ní ẹ̀san nǹkan mẹ́ta, nǹkan méjì lọ́lọ́run kọ́kọ́ kàkàlẹ̀ kó tó wá ka corruption. Mẹ́tẹ̀ẹ̀ta ọlọ́wà fi yípo corruption, ìbàjẹ́ tó ṣe yẹn. Ó ní.
إنما جزاء الذين يحاربون الله.
Ó ní ẹ̀ẹ́rí ẹ̀san gravity títóbi ìbàjẹ́ ni pé ẹ̀san ẹni tí ń kógun ja Ọlọ́run, èèyàn tó gbé ìbọn níṣẹ́ tó ní Ọlọ́run máa pa ẹ́ lónìí, ẹ dákun, aburú wo ló tó bẹ́ẹ̀? Kéèyàn kó dìde lónìí kó gbé Ọlọ́run lòún wá o, wọ́n ní kí lọ́ọ́ fẹ́ sọ, mo fẹ́ pa ni ọ̀dà mo tiẹ̀ fẹ́ kọ́ lọ́run jagun kó jájọ mẹ́kẹ́. Wọ́n ní sẹ́ mọ̀ pé ẹ̀ṣẹ̀ tó burú pátápátá nìyẹn, kéèyàn kọ́ sọ pé Ọlọ́run tó dáyé dọ̀run òun fẹ́ pa á, àbó òun fẹ́ bá a jagun. Ẹ máa wọ sọ́nà òfin corruption wẹ́ o. Ó ní àfiwé rẹ̀ dàbí àfiwé ẹni tó ní Ọlọ́run jájá o.
ورسوله.
Abẹ́ni tí ń gbógun tàwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé bọ́ ọba gbógun tì wọ́n, èmi Ọlọ́run ní bá ní gbèjà àwọn jà ní màá finish yẹn.
ويسعون في الأرض فسادا.
Ọlọ́run ẹni ọba gbógun tì mí tó gbógun tàwọn òjíṣẹ́ mi tàbọ̀ wá dé èèyàn tó corrupt, ẹ̀gbọ́n corruption. Ọlọ́run ní ẹ̀san tí ń bẹ fẹ́ ni ó gbógun tì mí, ẹ̀san kan náà ní bẹ fẹ́ ni tó lóun ọ̀bọ̀ lọ́hùn jà, òun ọ̀bọ̀ jíṣẹ́ jà. Ẹni ó corrupt, ẹ̀san kan náà ní bẹ fẹ́ ni tó sọ pé òun fẹ́ pa Ọlọ́run àtẹni tó corrupt.
أن يقتلوا.
Ọlọ́run ní ẹ̀san tọ́kọ́ wọ́ọ̀tì kéèyàn corrupt ní pé.
أن يقتلوا.
Kò yẹ kó máa gbé pẹ̀lú èèyàn mọ́ ayòkọ́ tàbí ẹni wọ́n bá ti corrupt jẹ̀bi ikú.
الله.
Olóṣèlú tó kówó jẹ jẹ̀bi ikú. Gbàgbé pélé Ọlọ́run ni àáfàá tó náwó mọ́sálásí jẹ̀bi ikú, olè ní ọ́. Àlọ́ corrupt, owó ilé ìjọsìn ni wọ́n fi kọ́ sùkúù. Àwọn ọmọ ìjọ ò lè wá sùkúù yín torí pọ́ wọ́n ẹ̀ corrupt.
الله.
Owó ilé ìjọsìn lẹ fẹ́ ra jet, lẹ ra helicopter, ẹ fi gbé ọmọ ìjọ kankan, ẹ tún fi ṣiṣẹ́ ẹsẹ̀, tún fi rent, ẹ̀ ń gbowó, ẹ̀ corrupt. Orílẹ̀-èdè yìí náà láti rí plane passport wọ́n lọ fi kó ammunition, wọ́n lọ fi kó bàn.
لا إله.
Corruption lẹ ìjọba ò sì rí nǹkan kan tó dá corrupt. Orílẹ̀-èdè yìí la rí àáfàá tí ń negotiate pẹ̀lú àwọn bandits. Àáfàá onírùngbọ̀n funfun, gbogbo ilẹ̀ ẹ̀ka ka news recent attack tí wọ́n ń jí àwọn ọmọ kọ́ ní Zamfara, tí wọ́n ń jí àwọn ọmọ kọ́ ní Niger State. Gọ́ọ̀mẹ̀ntì sọ pé wọn ò mọ àwọn bandits tán gbébọn, àwọn armed bandits tí wọ́n ń jí àwọn ọmọ kó àwọn school. Àáfàá tí ń ṣe tẹ̀fsíìrì tí ń kí jímọ̀, ìjọba ló wọn ò mọ ọ̀dọ̀ àwọn bandits inú igbó wọn.
لا إله.
Àáfàá ni wọ́n lọ bá bandits ni wọ́n bá ìjọba sọ̀rọ̀ pé ẹ fi wọ́n lẹ́nu, ẹ tún fún wọn lówó. Tó yẹ kó rí bẹ́ẹ̀, epo ìjọba ò sì lè ṣe kankan.
الله.
Ẹni ó wà lórí ìjọba lánàá from south ni pastor tí wọ́n fi jet ẹ̀kọ́ ammunition, southern pastor ni ìnídàpọ̀ ẹnìkan ìkọ́ president ìjọ yẹn, torí pé ìran rẹ̀ ní pastor tí wọ́n lọ kó ìbọn illegal pẹ̀lú private jet yẹ, kò sí kankan fún corruption lọ and they pass it under carpet.
لا إله إلا الله.
Ìjọba eléyìí náà ìran kan ní láti north, ọmọ ìyá rẹ̀ ní bandit ń pa, ó tún wá ní tí wọ́n bá pààyàn mistake ni, pé wọn àwọn bandit ń pààyàn intentional, ó ṣèèṣì ni, àwọn náà fọwọ́ kàn. Àní gbogbo wa là dáa ló dé kórílẹ̀-èdè yóò rí bó ti rí. Ọ̀rọ̀ Nàìjíríà là ń sọ. Àwọn afi ń jó bá Kùránì ṣe rí nínú tẹ̀síìrì tòní, corruption tòní, torí corruption ni wọ́n fi mọ Nàìjíríà jù. Débi wípé àwọn oníbọ́ọ̀lù wa, àwọn oníbọ́ọ̀lù, àwọn Super Eagles Nàìjíríà, wọ́n bribe coach kí wọ́n tó rí sport kan tó select wọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀?
لا إله إلا الله.
Àwọn Super Eagles tí wọ́n accuse ara wọn lórí media nítorí pé wọ́n gbọ́ iye owó báyìí, coach gba iye báyìí kó tó lè tó wọn play. Àwọn tó mọ bọ́ọ̀lù gbá wọn yọ wọn dànù, àwọn tó bá mówó wá ọmọ bá kọ́ ọmọ bá kórìkú ẹ lọ.
الله أكبر.
Corruption yìí kí ni yìí sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì mọ́, gbogbo wa la dọ̀tí látòrí. We are very corrupt, very very inferior things la ń tà fúnra wa, nǹkan fake bẹ́ẹ̀rẹ̀ ordinary charger tẹ́nìkan ń tà lẹ́gbẹ̀ẹ́ títì, fake ni ó ta, ọmọ pé kò dá o.
Bẹ́ẹ̀ ra power bank, fake ni. Like àwa gan kọ́kọ́ di problem fúnra wa torí corruption, ṣùgbọ́n kí wọ́n fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ọlọ́run lẹ́sàn tí ń bẹ fún ẹni tó bá kógun jà mí, tó kógun jà, ẹ̀san kan náà ní bẹ fún irú wọn. Ẹni wọ́n bá lóun ọ̀pá Ọlọ́run, ẹ̀san tí ń bẹ fún náà ṣe déédéé ẹ̀san tí ń bẹ fún ẹni wọ́n bá corrupt.
أن يقتلوا.
Ẹni ẹ jẹ́ kíjọba lẹ̀ yóò ṣòfin olóṣèlú tó bá ti kó jẹ ká máa pa wọ́n. Ẹni wọ́n bá ti incite violence, ká pa á, kíjọba ó ṣòfin. Ẹni padà kálukú òtútù. Ọlọ́run lẹ́sàn tí ń bẹ fẹ́ ni wọ́n bá corrupt.
أن يقتلوا.
Ó ní í ṣe pẹ̀lú gravity corruption rẹ̀ ni o, torí ká bú àgbàlagbà gan láì lẹ́tọ̀ọ́, corruption. Táwa tó gbọ́ bá àgbàlagbà sáwà pa ni gravity àti màwọn corruption tí ń fi go out yìí, ó ń ba ayé àwọn ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ ń bí jẹ́. Vicinity wa ọ̀dà, community wa ò ṣe é tọ́ ọmọ yọ ya ìyàkuyà. Ẹ wo àwọn ọmọ àwa wà tí wọ́n pariwo ńgbà kan, èyí tó dàgbà jù ní wọn ní 2022, àwọn 14 years, 15 years. Vicinity ni ọ̀dà, environment ni ọ̀dà, kò sí ní ẹ̀kọ́. Àwọn kéékèèké wọ́n kiri pure water ní traffic. Governor ó torí pé òun campaign, yóò rí ọmọ kékeré tí ń dín bọ́ọ̀lì, yóò tún wá dúró, yóò bá ara bọ́ọ̀lì. Governor tó yẹ ká fọ́ etí ẹ̀ pé sọ yẹ kí ọmọ eléyìí ọmọ ta bọ́ọ̀lì. Àbọ̀ yẹ kó wà ní ẹ̀kọ́, yẹ kó wà boarding school. Irú ọmọ bẹ́ẹ̀ ló tún ayà fọ́tò, yóò bọ̀ òun bá excellence ya fọ́tò. Ló fi jẹ́ wípé ẹrú tínú rẹ̀ bá ń dùn kò ní ṣe é yọ lóko ẹrú. Ẹrú tínú rẹ̀ bá dùn sí condition tó wà, ẹ lè yọ kó mẹ́. Ó ní ìgbà tí gbogbo abá dorí kodò tá a ní hùn pé kiri yóò lè máa lọ báyìí ká tó gbòmìnira.
الله.
Ṣùgbọ́n ká tó gbé ìjọba ọ̀dà, torí èèyàn ló constitute ìjọba, sáwà èèyàn tá à ń constitute gọ́ọ̀mẹ̀ntì náà dá. Ọlọ́run lẹ́ni ọba ti corrupt.
أن يقتلوا.
Ẹ ti dájọ́ kí wọ́n pa á.
أو يصلبوا.
Àbí ẹ make sure pé wọ́n ń kàn wọ́n mọ́ gì.
أو تقطع أيديهم وأرجلهم من خلاف.
Ìyà márùn Ọlọ́run kàkà lè fẹ́ ni ọba corrupt nínú gọ́ọ̀mẹ̀ntì tó yẹ pé corruption rẹ ti di ohun tí ń ba àwọn èèyàn jẹ́. Baby factory ní Nàìjíríà, wọ́n á kó àwọn ọmọbìnrin bíi 20 jù bẹ́ẹ̀ lọ, wọ́n kó wọn síbì kan, wọ́n háyà àwọn ọkùnrin náà bẹ́ẹ̀, wọ́n máa bára wọn sùn, wọ́n máa lóyún. Tí wọ́n bá ti lóyún, tí wọ́n bá ti ń bí náà, tí wọ́n bá ti ń bí ọmọ náà, wọ́n ta ọmọ yẹn, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní bára wọn sùn. Ni wọ́n fi ń pè bẹ̀ ní baby factory. Nylon factory la mọ̀, aluminium factory la mọ̀, pure water factory la mọ̀ tẹ́lẹ̀. Corruption ti tún wá gbé baby factory. Ọkùnrin àtobìnrin wọ́n háyà wọn tí wọ́n pọ̀ per pregnancy. Obìnrin tó bí lọ́mọ, ọmọ tó yẹ kó ọmọ wojú ẹ̀ pé ẹ̀bùn Olúwa, wọ́n á fẹ́ lómi 50,000, 100,000. Ọmọ yẹn wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á tà. Wọ́n ń ta ọmọ fáwọn tó fẹ́ lu ọmọ òòjọ́. Ọmọ tí wọ́n bí, wọ́n ta fáwọn kan tí ó gun lọ́sẹ̀.
لا إله إلا الله.
Wọ́n ń ta fáwọn kan títí tí wọ́n fọ ọmọ sẹ́rú. Corruption ni. Ó yẹ kí ètò corruption ìbàjẹ́ yìí, ó yẹ kó kọ wá lómi nù pé ṣé future ń bẹ fún Áfíríkà? Ṣé future ń bẹ fún Nàìjíríà? Ṣé future ń bẹ fúnlẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo eléyìí? Ìyà márùn lọ́lọ́run kàkàlẹ̀ tẹ́lẹ̀ fi jẹ ní ọba corrupt.
أن يقتلوا.
Èèyàn tí ń gún ọmọ èèyàn lọ́sẹ̀ tó yẹ kó gbé ayé, Ọlọ́run ní ẹ pa.
أو يصلبوا.
Àbí ẹ̀ka wọn gì.
أو تقطع أيديهم وأرجلهم من خلاف.
Ó di méjì báwọn. Àkọ́kọ́ kan ní àwọn.
تقتلوا أو تصلبوا.
Àkọ́kọ́ ẹ pa tàbí ẹ̀ka wọn gì, ó di méjì.
أو تقطع أيديهم.
Àbí ẹ gé lápá bó bá ti jáde. Gé lọ́wọ́, ẹ gé lọ́wọ́.
وأرجلهم.
Ọlọ́run ní ẹlòmíì tẹ́ ẹ bá lè gé lọ́wọ́, ẹ gé lẹ́sẹ̀. Kó pé kí ló ṣe, kó gbà owó tó ní kó fi ṣe express ọ̀nà Ìbàdàn, ó kú jẹ ni, ẹ gé lẹ́sẹ̀. Ẹ wo Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway láti 1999. Lagos Ìbàdàn Expressway, Ìbàdàn tó Ọ̀yọ́ Expressway, Ọ̀yọ́ tó Ògbómọ̀ṣọ́ Expressway, Ògbómọ̀ṣọ́ tó Ìlọrin Expressway. Ẹ lọ wo condition tí Ògbómọ̀ṣọ́ tó Ìlọrin Expressway wà dòní.
Àwọn tó kówó rẹ̀ dé sí kò yẹ ká gbé apá àbẹ́sẹ̀ wọn. Torí bẹ́ẹ̀ gé láti 1999 tò ní làwọn mìíràn tó fi ń ṣe. Ó di ìyá mẹ́rin báyìí, right? Ìlà kẹ́ pẹ́ ní ọba corrupt, àbí kẹ́ kàn mọ́gi, àbí kẹ́ gé lápá, àbí kẹ́ gé lẹ́sẹ̀.
أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم.
Tàbí kẹ́ sọ pé kò gbé láàárín èèyàn mọ́. Tún bẹ̀ wọ́n.
أو ينفوا من الأرض.
Tàbí kẹ́ lé kó lù ọ̀dà tá a bá fẹ́ léèyàn kó lù sí ti best way tá a fi lè léèyàn kó lù káwọn lọ ẹ̀wọ̀n ni. Ìtumọ̀ ẹ̀ náà nù ẹ gbé ẹ roll out ọ̀rọ̀ ẹ̀wọ̀n, kẹ mú cultist bíi mélòó kan kọ́ gbá wọn mẹ́wọ̀n, kẹ mú olè bíi mélòó kan kọ́ gbá wọn mẹ́wọ̀n. Nàìjíríà ẹ ti ń delay judgement jù. Wọ́n lè ní justice judgement delay is justice denied. Bẹ́ẹ̀ tó bá ti pẹ́ jù kẹ́ ẹ tó dá yọ padà dàrú ni. Ẹ má wọn olóṣèlú tẹ̀sán ẹ lọ́wọ́ lẹ́wọ̀n. Àáfàá bí pásítọ̀ tẹ́lẹ̀ fóun ní bá wọn kówó sọ́wọ́ tí ń kó sápò òjò ni wọ́n gbé owó táìtì ní owó sàká ní ẹ mú papọ̀ ẹ lọ́dọ̀ ẹ̀wọ̀n, àwa yòókù ò ní ṣe bẹ́ẹ̀.
ما شاء الله.
Èyí kálukú ń lu ọkọ̀ bẹ̀kùbẹ̀kù tá a kọ́lé ní kòtìkò. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo kì í ṣe pé wọ́n tọ́lọ́ nǹkan kọ́lé tọ́lá mọ́tò kì í ṣe kọ́ corrupt o.
الله.
Ẹ má sì ní gbọ́ wọn náà máa ń kẹ́yìn àti wọ́n ṣe tí wàá bá wa láì jalè láì lu jìbìtì. Ṣùgbọ́n most 90% àwọn èèyàn tó ń sọ sí ìdí lónìí mú kàmọ́kànlá.
الله.
Ọlọ́run ló ní àwọn gbàgbé ìpín wa o, ṣùgbọ́n ní kò gbọdọ̀ jẹ́ ọ̀nà àbàjẹ́. Ó lẹ́ni ọba ti kún fún bàjẹ́, bí bàjẹ́ rẹ̀ bá ṣe tó ẹ̀wọ̀n kú fún àbí ẹ̀kan má gbélé kú.
تقطع أيديهم.
Àbí ẹ̀kí owó ẹ̀dá ẹ̀ké láti gbọ́n báyìí.
وأرجلهم.
Ẹ̀kẹ́ gé ẹsẹ̀ dànù.
أو ينفوا من الأرض.
Ó lè má dúró máa ṣe ẹ lo àdá ẹ̀bẹ́ wèrè lọ́wọ́ pé o lè òkú ẹ no corruption. Ẹ wo àwọn ọmọ kéékèèké tí ń kú. Ẹ wo kó aṣọ́pọ̀ ṣe pa àwọn ọmọdé. Ẹ wo kọ́lẹ́rà ṣe pa polio, polio, ordinary polio. Ẹ wo bí ṣe pa àwọn yẹn. Ìjọba ní kó máa facilitate àwọn èèyàn fún flu, chicken pox, ìgbóná àwọn ọmọdé, kó máa facilitate wọn. Lẹ́yìn ìgbà kẹ́kọ̀ọ́ fún òtó báyìí, gbogbo èèyàn kó facilitate gba abẹ́rẹ́ àjẹsára. Lẹ àwọn kan kàn jókòó tí gbogbo nǹkan wá dẹ̀ pín, nǹkan kan ò sí ní ṣẹlẹ̀.
الله.
Tá a bá ń bá báyìí lọ, kò sẹ́ni tí ó yè lórílẹ̀‐èdè yìí o. Kọ́ wa lè yé yín dáadáa.
حياكم الله.
Kó lè ṣe kí ni? Kó lè ní agbára ní gbogbo yín kú ẹ̀ ju ìjọba ọ̀run.
عن الغزالي قال حاتم الأصم رحمه الله تعالى: المؤمن يأمر وينهى للسياسة فيصلح.
Ọlọ́run ní gbogbo ẹni ó bá jẹ́ ọ̀rẹ́ mi, tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, tá a bá fẹ́ yàn sípò, tá a bá fẹ́ gbé sípò agbára àbípò gọ́fẹ̀mẹ̀, bí ó ṣe ṣe dáadáa ní ọmọ wa ní ọmọ rò.
والمنافق
Ó ní ẹ̀ wá láwọn wèrè.
يأمر وينهى للرياسة فيفسد.
Báwo ó ṣe dórí gọ́ọ̀mẹ̀ntì àbórí ipò tí wọ́n kówó jẹ tí wọ́n ṣe bàjẹ́? Torí wípé àìrìnjẹrẹ ní ọjà alákùnkùn àgbẹ̀rẹ̀ o, ẹlòmíràn pé àwọn gọ́fìnà máa busy, irọ́ ni o. Bí wọ́n ṣe busy tó yẹn, wọ́n níye àsìkò lọ́sẹ̀ tí wọ́n máa fi organize fún strike club. Ha, Ọlọ́run mọ́jọ rẹ gọ́fìnà wa gbogbo gba àwọn èso, irọ́ ni. Àwọn mínísítà wa, kí mínísítà ọ̀hún, senator ọ̀hún lórílẹ̀‐èdè yìí, tóun àtàwọn akọ ẹgbẹ́ rẹ̀, wọn kì í ṣe strike meeting tí wọ́n lè kó obìnrin 20 pé wọ́n máa jó yóò wá, wọ́n fẹ́ máa wò wọ́n. Wọ́n máa àwọn strippers club, wọ́n máa fọwọ́ nà wọ́n nídìí, wọ́n máa fọwọ́ nà wọ́n láyà. Senator orílẹ̀-èdè ṣáájú mbẹ̀. Ìbí senator kan wọ́n mú ní ibi tó ti fẹ́ ra sex toy ìjọ ní tó ń lù yàn bẹ̀. Torí pé gbogbo aláàjọ gbádùn ni.
والمنافق يأمر وينهى للرياسة فيفسد.
Kọ́ńtì yìí ti burú gan. Kọ́ńtì yìí Ó ti jánu, ọlọ́mọdé jánu fún wa ní.
عن منصور بن أبي الأسود رحمه الله قال: سألت الأعمش عن قوله تعالى: وكذلك نولي بعض الظالمين بعضا بما كانوا يكسبون.
Èyí tó wá parí rẹ̀ ni mo fẹ́ lò.
ما سمعتم يقولون به؟ قال: سمعته يقولون: إذا فسد الناس.
Ọlọ́run ní gbogbo àlàkọ pé orílẹ̀-èdè yóò dá, àwọn gómìnà wa yìí sí èèyàn, Ọlọ́run ti parí ẹ̀. Àwọn sínétọ̀ wa, àwọn rẹ́pù wa, chairman àdúgbò wa, Ọlọ́run ní.
إذا فسد الناس أموالهم شرارهم.
Ọlọ́run ní àwọn nation tí ó bá jẹ́ pé ìbàjẹ́ ti bà wọ́n jẹ́ fúnra wọn, àwọn oníbàjẹ́ tó ju tiwọn lọ ni màá yàn sípò pé kọ́ wọn control wọn.
الله.
Problem Nàìjíríà nù. Ọlọ́run ní ìlú tó bá jẹ́ pé gbogbo àwọn ọmọ ìlú oníbàjẹ́ lọ́pọ̀ jù nínú wọn, mi ò ní make sure pé èèyàn tó bẹ̀rù mi ni ó di olórí. Ẹni tí bàjẹ́ tiẹ̀ ya wèrè tí ó ṣe àwọn aráàlú gan papọ̀ mọ́ bàjẹ́ ni màá yàn.
الله.
Ajẹ́ pé bí n ti lọ yìí, ká kọ́kọ́ yẹra wa wò. Kí la ṣe tá a fi dìsáàfù chairman local government àdúgbò yìí? Kí la ṣe tá a fi dìsáàfù gọ́fúnà àdúgbò yìí? Kí la ṣe fọlọ́hún tó fi jẹ́ pé àwọn ọ̀dájú ní wọlé sínétọ̀, ní wọlé rẹ́pù, ní wọlé assembly? Ọlọ́run ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́, tó bá ti jẹ́ pé sí ọwọ́ yín ọ̀dà, either by accidental or coincidental, àwọn tó ya wèrè jù yín lọ ní ọmọ control yín. A jẹ́ wípé gbogbo wa ò kọ́kọ́ sàn lọ́lọ́run fi jẹ́ páwọn tí ò lálàáfíà lọ́pọ̀ jù nínú àwọn tí ń darí orílẹ̀-èdè.
الله.
Tọ́lọ́run ní.
إذا فسد الناس أموالهم شرارهم.
Ọlọ́run ní ìlú tí ìbàjẹ́ corruption bá ti pọ̀ everywhere, every area, àwọn tó jẹ́ senior man nínú corruption ní ọmọ lead.
عن أبي هريرة قال: لعن رسول الله صلى الله عليه وسلم الراشية.
Àbí ìwúrẹ́ ìrà lọ́gbọ̀rọ̀ yìí wá. Ẹ dákun, Yorùbá Ànábì.
صلى الله عليه وسلم.
Ẹtún jẹ́ Yorùbá Ànábì.
صلى الله عليه وسلم.
Ẹtún jẹ́ Yorùbá Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì sọ pé.
لعن رسول الله صلى الله عليه وسلم الراشية والمرتشية في الحكم.
Ọlọ́run ní láyé àtijọ́ àjíǹde kò ní dáa fún ẹni tó bá gba bribe, kò tún ní dáa fún ẹni tó bá fún yàn bribe.
الله.
Kó láṣẹ. Ọlọ́run sọ, ànábì fàṣẹ sí wípé ẹni yòówù tí ń bá ń gba bribe, tó bá di ọjọ́ àjíǹde yóò nira fún kó tó kọjá.
الله.
Ẹni tí tó ọ̀fà bribe, tó bá tún di ọjọ́ àjíǹde yóò nira fún kó tó kọjá. Bribe lè má jowó nìkan, gbogbo àwọn máa fara ṣe, máa fara ṣe fún ẹ, wọn náà ọ̀fà kankan nù.
Ìlú lọ́wọ́ fàáṣí.
Wọn ló rojọ́ rẹ̀. Ṣé ìbàjẹ́ kọ́ yìí láyé lò? Even admission pé èèyàn fẹ́ wọ school, bóyá Nàìjíríà ọ̀la o, Ọlọ́run tó sojú ẹ̀mí wa o.
Àmín.
Kéèyàn wọ school based on merit, ṣùgbọ́n Nàìjíríà tòní, ordinary admission tó mọ́ ó fi wọ sùkúù, ẹ wo iye bribery tó wà lọ́dà yìí. Káti ẹ̀ mọ́ tábà wá pa kú NYSC service, àwọn wá fẹ́ lọ fún youth corps, wọ́n wo àwọn kan ti select àwọn èèyàn kan pé eléyìí ò gbọdọ̀ lọ inú igbó, ìbàjẹ́ ni o,
La ilaha illallah.
eléyìí ò gbọdọ̀ lọ ìlú báyìí. Wọ́n wá yàn wọ́n sí ìlú tó dáa. Àwọn tó bá wá fi corruption tí wọ́n lọ bí tí ọ̀dà yẹn, àwọn náà wá venture into corruption. Èló ni kí n mú wá kẹ́ transfer mi wá sí Èkó?
Oh.
Redeploy.
Èló ni kí n mú wá kẹ́ redeploy mi sí Àbújá?
La ilaha illallah.
Ànábì wá ní àtẹ̀lé ọ̀fà bribe.
لعن رسول الله صلى الله عليه وسلم الراشي والمرتشي في الحكم.
Àtẹ̀lé ọ̀fà Àtẹ̀tọ́ yẹ kó òun ló kàn béèrè pé lọ́ọ́ mú wa.
Ká yẹ yín pọ̀.
Ọlọ́ọ̀ni kálukú yìí forí ko.
La ilaha illallah.
Ṣé wàhálà tiẹ̀ wá dé báyìí?
Wàhálà ló
Kálukú omi kan lẹ̀.
Èrè ló pọ̀ jù.
Ẹ jáwé yẹ nǹkan tí gbogbo wa ti wọ́n fa owó fún yìí.
La ilaha illallah.
Àní èèyàn kan wọ́n fa owó fún èèyàn kan pé kó bá wọn jókòó wáyé.
Impersonation.
Ọ̀tọ̀ ní fọ́tò tó wà lórí kéde, ọ̀tọ̀ lórúkọ ẹnìkan wọ́n ṣe ID card on your behalf, ọ wàá sanwó fún ilé ìwé exam tó yẹ kó yẹ kí wọ́n lówó tó.
ID card.
Corruption is everywhere.
La ilaha illallah.
Ẹni tọ̀hún mọ̀wé, wọ́n fi corruption bá tiẹ̀ jẹ́, ìwé yóò wúlò fún. Ṣé làákàyè lọ́wọ́ wé sí i? Ìwọ kan sì wá ní bọ̀tí ni ọ́ mọ̀wé kankan ẹ̀wà kì í sáà dé wá ẹ fún mi lówó, èmi ọba jókòó. Gbogbo wa náà nìkan jọ ń ṣe.
Allah.
Tí irú ẹni yẹn náà bá sì jókòó kọ́ bẹ́ẹ̀ nìkan kọ exam, kí ni ó di? Torí àwọn kan wà níṣẹ́ expert làwọn iṣẹ́ táwọn kan gbà ní pé èmi máa bẹ síìtì mọ́ wọ́ọ̀rì. Ọmọ ìwé ló fẹ́ bá wọ síìtì, ṣùgbọ́n tó yẹ pé ìwé yẹn wúlò fún oṣù oríire ọ̀là ni sẹ́nu yẹn lọ́yẹ kó jókòó tì bẹ́ẹ̀. Wọ́n ti bà orílẹ̀-èdè jẹ́ pẹ̀lú corruption débi wípé ẹ̀kọ́ ò wúlò fẹ́lẹ́kọ̀ọ́.
Allah.
Lẹ́yìn ká ṣe àdúrà tó bá yẹ pé gbogbo tọ́lọ́ tó kalẹ̀ lábàá fọ́lọ̀, gbogbo wa rugi oyin o. Tó bá yẹ pé lẹ́yìn lè yẹn lọ ló bá fọ́lọ̀, wàláyé ọlọ́gbọ́ àrùgí oyin. Wọ́n ní sọ fún yín pé.
الرجل التافه.
Àrọ́jù káàfin o.
يتكلم في أمر العامة.
Ọlọ́run ní tí corruption bá wá gbalẹ̀ tán, tí corruption bá gbalẹ̀ tán yẹ́nyẹ́ bíi COVID 419 tó bá gbalẹ̀
COVID 19.
tó tí gbogbo ẹ̀ tiẹ̀ wá rọ́ọ̀lù àwọn pátá, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yọ̀ níbi ìṣubú ẹnìkan.
Allah.
Ẹ̀ gbọ́.
أحياكم الله.
Àmín.
Wọ́n mú àwọn ọlọ́pàá kan lójú títì lọ́dún kan, wọ́n á pàdé wọn. Àwọn ọlọ́pàá tó ju ọlọ́pàá lọ ló mú àwọn ọlọ́pàá tí wọ́n dé bẹ̀rẹ̀ ti rẹ́dì. Wọ́n mú wọn, wọ́n á pàdé wọn. Àwọn yẹn wá sọ wípé DPO station ní máa fáwọn ní tágẹ́ẹ̀tì wípé Friday o, tíìmù yín gbọ́dọ̀ mú iye báyìí wá sí ọ̀dọ̀ òun DPO. Area commander ó kì í fọwọ́ dà pé iye station tó wà lábẹ́ òun o, níjọ́ Friday àbí Saturday o, iye báyìí gbọ́dọ̀ pé ẹ mú yàn ní ọ̀nà arákùnrin o, ẹ tọrọ ní o, ẹ sọ pé ìwé ọkọ rẹ̀ ò pé ẹ máa lù ú tẹ́ fi gbowó lọ́wọ́ rẹ̀ ní o, iye tó bá lélẹ̀ yóò mú iye báyìí gbọ́dọ̀ pé fún DPO.
La ilaha.
DPO gbowó oṣù o. Ẹ̀kú corruption.
Allah.
Ìyẹn lè bú yẹn nìkan. Kìnìún kan tiẹ̀ tí wàá di orin tí gbogbo IG tó bá dé Nàìjíríà máa kọ. Wọ́n á kọ́ sọ pé gbogbo road block àwọn disband ẹ̀. Gbogbo IG tó jẹ́ Nàìjíríà lọ́kọ́ lórin road block council. Ẹ̀ta ni lórí irọ́ ni.
Lórí irọ́.
Ẹ gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n àtàṣì mọ́ àwọn èèyàn ńláńlá tí wọ́n ń tẹ̀lé mọ́tò.
Council.
Council lórí irọ́ ni.
Lórí irọ́.
Because ẹ bá bí ọlọ́pàá ṣe wàá jókòó sí station àbí ká fi ọ́ sọ́dọ̀ olówó, yóò sọ pé kó fi ọ́ sọ́dọ̀ olówó. Police station yẹn ò béèrè ẹ wúlò fún náà. Station wo ẹ àwọn ọlọ́pàá tẹ bá dé police station rí lálẹ́, ẹ kànú àwọn ọlọ́pàá. Kándù ni wọ́n fi ń tanná ní station fi kándù. Ọlọ́pàá yìí náà níyàwó ọlọ́mọ ẹ̀fọ́ wọn á jẹ wọ́n, wọ́n wàá lé bàbá ọlọ́wọ́ kan tó fún wọn ní barbecue kan tó fún wọn ní bọ́sùkọ̀tà kan BK BQ pé kí wọ́n máa sùn, kí wọ́n máa gba AC, tí wọ́n jókòó ní mọ́tò lérí, kí wọ́n kà máa fọn wàá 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 yà fún wèrè ní wàá fún wèrè ní wàá fún ní yóò á jókòó sínú ẹ̀fọn. Sísẹ́mù ni ọ̀dà.
Allah.
Àrọ́jù ta.
الرجل التافه يتكلم في أمر العامة.
Ọlọ́run ní tí ìbàjẹ́ bá dójú ẹ̀ tán, àrọ́jù ta fi èèyàn tó gọ̀.
يتكلم في أمر العامة.
Òun ni wọ́n yàn pé kó máa lọ sọ̀rọ̀ lórúkọ gbogbo orílẹ̀-èdè. Èèyàn tó gọ̀, èèyàn tó rí òpònú tó rí ẹ̀ dànù, àwọn ni wọ́n máa jẹ́ spokesperson fún gọ́vnà tí wọ́n kọ́ átíkù míì tí wọ́n dàgbà pé tẹ́ ẹ bá rí wọn kẹ́ ẹ máa nà wọ́n.
Òpònú èèyàn ni wọ́n máa di spokesperson fún president tí wọ́n sọ̀rọ̀ kí spokesperson wọ́n máa sọ fáráàlú wípé tí ìbá ṣe pé president jẹ́tù ni bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí ọyọ kó máa arrest yín ni orí rẹ̀ dà. Ibi tí wọ́n sọ fún wa ni pé sayyidul qawmi
خادمهم.
Spokes Ọlọ́run ní ṣùgbọ́n tí corruption bá ti dójú ẹ̀ gan, àwọn àrọ́jù táfù èèyàn tí kò ní tìjú.
يتكلم في أمر العامة.
Tó yẹ kóun náà gbọ́ ohun tóun náà sọ pé táwọn ọmọ bá wá gbọ́ ilé àgbàlagbà ní Nàìjíríà yìí ó tẹ́ pé àà ṣé torí appointment ẹ̀ sì ó kẹ́ tó sọ ọ́ àgbàlagbà agbọ́ ọgbà tá n kàmpé tẹ́ ó lè ṣèlú ọmọ parọ́ mọ́ra wọn. Ìwo tó lásìkò governance, àsìkò ọ̀tọ̀ lásìkò ìṣòṣèlú, ọ̀tọ̀ lásìkò ìtúlùṣe, àsìkò ìpolongo òbò ẹ̀tọ́ ni kólóṣèlú ọ̀parọ́ mọ́ra wọn. Alẹ́ ń ṣèjọba lọ́wọ́ ẹ̀ tó à ń pa irọ́. Ọlọ́run ní o tẹ́ mọ̀ pé òṣèlú àbí ìbàjẹ́ corruption ti gbalẹ̀ ní pé èèyàn tó ponú tàbí tí ò ponú tó ní láti wá sọ̀rọ̀ òpònú.
الله.
Òun ní ọ̀rọ̀ rẹ̀ ó máa jáde lórí news, òun ní ó máa gbẹnu aráàlú sọ̀rọ̀, òun ní ó máa gbẹnu ìjọba sọ̀rọ̀.
الله.
Kálukú wo gómìnà àdúgbò ẹ, ẹ wo president, ẹ wo chairman local government, ẹ wo rep. Àwọn gẹ́gẹ́ tán bá sọ̀rọ̀ sọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Àwọn spokesperson wọn tán bá sọ̀rọ̀ sọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ó délẹ̀ o, ẹ jẹ́ á gbàdúrà. Current affairs ọlọ púpọ̀ lórí wáàsí wa tòní lórí ìbàjẹ́, corruption is everywhere. Àwọn kan mọ̀ búyàn lórí social media kan lè ní viewer, wọ́n bá ṣe ní viewer ni wọ́n lè rówó torí wọ́n ti monetize account wọn ní YouTube àti Facebook. Bàjẹ́ ni. Kódà àwọn kan tó wá pé sí Ọlọ́run làwọn ń ṣe, wọ́n wá bú àwọn èèyàn ká lè rí viewer. Gbogbo wa la corrupt. Àwọn alìsúnà kan wọ́n ní àwọn alìsúnà kan à ń gbọ́ tipẹ́, wọ́n máa lọ gbowó lẹ̀ Saudi bẹ̀tí wọ́n máa fi fídíò ránṣẹ́ báwọn ṣe ń bú àwọn àgbàlagbà. Torí wọ́n fẹ́ gbowó lòun náà fi ń bú àwọn bàbá àjọ yẹn ọkọ̀ rọ́ọ̀tì. Ó fẹ́ gbowó Saudi, ó wá dáná oúnjẹ, ó wá ń ṣe fídíò àwọn ọmọ òrukàn. Irọ́ ni o, àwọn ọmọ ilé kéwú tó wá kéwú tó ń sanwó ilé kéwú fún ọ, o tún wá fídíò wọn, o pè wọ́n lọ́mọ òrukàn fáwọn alágbáwọ́ òfin wọn gbowó. Ìwà corrupt.
La ilaha illallah.
Ọkọ̀rọ̀tì ó lè ní ọ́.
Oh, ayakumullah.
Gbogbo owó ọ̀fẹ́ kọ́ mọ́sálásí, ọ̀kọ́lé.
Rọ́pọ̀.
Kódà corruption yìí ẹ dákun, kì í sọ̀rọ̀ lóṣèlú. Ẹ lọ wo ọkàn àfa kọ̀ọ̀kan, ta ni ọba jẹ́? Ẹ wo pásítọ̀, ẹ wo àwọn ọmọ ìjọ. Àlejò wo lọ́wọ́ ọ̀gá rẹ wá tó ọ̀dà lọ́nà gbogbo owó ta? You are corrupt.
Ẹ fún nọ́mbà.
Ẹ kàn já lọ pé wò lọ́wọ́ kákan corruption ti gbalẹ̀. Àdúrà sọ pé fasada zahara fasada.
Fil barri wal bahri bima kasabat aydin nasi.
Ohun táwọn èèyàn jẹ tí wọ́n nílò tí wọ́n fẹ́ ní, ó jẹ́ kí ìbàjẹ́ ó dẹwà. Ọlọ́run are guilty, our guilt of our action, irrespective of our tribe, ethnics or religion or race or color, we are guilty of our action.
Allah.
Gbogbo wa la bà nǹkan jẹ́, ọ̀pọ̀ jura wọn lọ. Ọlọ́run dákun dáríjì wa, oníbàjẹ́ ni wọn.
Allah. Àmín.
Ọlọ́run, àfi títóbi rẹ bọ̀, dákun dáríjì wa.
Àmín.
Àfi ọlá ní Muhammad bẹ̀ ọ́.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run, dákun dáríjì wa.
Àmín.
Torí bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣèbàjẹ́, kò ní bọ́lọ̀ dáadáa.
Allah.
Dáríjì wa Ọlọ́run. Ìwà àbàjẹ́ tó wà lọ́wọ́ wa yìí, Ọlọ́run má jẹ́ á lè ṣe é mọ́.
Àmín.
Ìwà àbàjẹ́ tí ń bẹ lọ́wọ́ wa yìí, Ọlọ́run má jẹ́ á lè ṣe é mọ́.
Àmín.
Ọjọ́ sàmì dáadáa bá Ọlọ́run ti ẹ̀gbà àbàjẹ́ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Torí àwọn àbàjẹ́ kan wà táwọn òpè nìkan ò mú wa. Kéèyàn ó jó sí náà lásán, ìbàjẹ́ ni. Ìbàjẹ́ tó tún wá lékè kà ní kéèyàn wá sọra rẹ̀ di oní two sum àbí three sum, ìbàjẹ́.
Iṣẹ́ ta ó ṣe ta ò fi ní ìrànlẹ́ jẹ́nà. Iṣẹ́ ta ó ṣe ta ò fi ní ìrọ̀nà gbé gbà. Dákun jẹ́ oṣù wá ṣe ká má lè ṣe mọ́.
Ká má lè ṣe mọ́ o, ká má lè ṣe mọ́. Dákúnjẹ́ oṣù wá ṣe ká má lè ṣe mọ́.
Ohun tí màá ṣe tí n fi ní ìrọ̀nà gbégbà. Ọ̀rọ̀ tí màá sọ o tí n fi ní àlìjánnà. Ìwà tá ó wù tá ò fi ní àlìjánnà. Dákun jẹ́ oṣù àṣọ ká má lè sọ.
Sọmọ ala ká má lè sọmọ o, ká má lè sọmọ. Dákúnjẹ́ oṣù wá ṣe ká má lè sọmọ.
Àníṣe oúnjẹ tá ó jẹ tá ò fi ní ìràlìjánnà. Oúnjẹ tá ó jẹ tá ò fi ní ìrọ̀nà gbégbà. Dákun jẹ́ oṣù àjẹ ká má lè jẹ mọ́.
Àmì ká má lè jẹ mọ́ o, ká má lè jẹ mọ́. Dákúnjẹ́ oṣù àjẹ́ ká má lè jẹ mọ́.
Níbi tá ó lọ tá ò fi ní àlìjánnà. Níbi tá a lọ tá ò fi ní àlìjánnà. Jọ̀wọ́ jẹ́ oṣù àlọ́ ká má lè
lọ mọ́. Ká má lè lọ mọ́ o, ká má lè lọ mọ́. Dákúnjẹ́ oṣù àlọ́ ká má lè lọ mọ́.
Ọ̀yà wíwúrà rẹ̀ pé ohun tí màá ṣe tí ń fi ní àlìjánnà. Ohun tí ń sọ tí ń fi ní àlìjánnà. Dákun jẹ́ oṣù mi sọ kí n má lè sọ mọ́.
Allah kí n má lè sọmọ́ o, kí n má lè sọmọ́. Dákúnjẹ́ oṣù mi sọ kí n má lè sọmọ́.
Dákun jẹ́ oṣù mi ṣe kí n má lè ṣe mọ́.
Dákúnjẹ́ oṣù mi ṣe kí n má lè ṣe mọ́.
Dákun jẹ́ oṣù mi lọ kí n má lè lọ mọ́.
Dákúnjẹ́ oṣù mi lọ kí n má lè lọ mọ́.
Dákun jẹ́ oṣù mi jẹ́ kí n má lè jẹ́ mọ́.
Dákúnjẹ́ oṣù mi jẹ́ kí n má lè jẹ́ mọ́.
Ohun tí ń ṣe tí ń fi ní ọ̀nà gbé gbà.
Allah.
Ìwà tí màá wù tí ń fi ní àlìjánnà. Dákun jẹ́ oṣù mi ṣe kí n má lè ṣe mọ́.
Àmì kí n má lè ṣe mọ́ o, kí n má lè ṣe mọ́. Dákúnjẹ́ oṣù mi ṣe kí n má lè ṣe mọ́.
Ẹ jẹ́ gbogbo wa tẹ́wọ́. Ẹ tọrọ àforíjì.
Tọrọ àforíjì.
Ẹ dàníyàn bẹ̀ ẹ kọ́ fàforíjì ṣáájú àníyàn yẹn. Ẹ dàníyàn.
Ẹ̀dàníyàn.
Ẹ àforíjì ni ẹ kọ́kọ́ push.
Àforíjì ni ẹ tẹ̀síwájú.
Gbogbo wa la corrupt.
Gbogbo apáta la corrupt.
Ẹ kọ́ fàforíjì ẹ push ẹ pé ẹ dárí àṣìṣe mi jì mí.
Ọlọ́run forí àṣìṣe mi jì mí.
Ọyẹ dàní ẹ bá ti wá tọrọ àforíjì, ẹ tọrọ tẹ ẹ bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀yà iná ẹ̀dàníyàn, tẹ bá tọrọ àforíjì tán, ẹ bèrè ohun tẹ bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ sì jẹ́ onísàárà láti máa fi tún iṣẹ́ ọwọ́ yín ṣe.
Ẹ máa ṣe sàárà púpọ̀ láti máa fi tún iṣẹ́ ọwọ́ yín ṣe.
Torí gbogbo iṣẹ́ tó burú lọ́wọ́ kálukú ìta máa ń ṣe sàárà dáadáa, àtúnṣe ọmọ bá ìṣẹ̀mí ayé wa.
Torí gbogbo iṣẹ́ burúkú tá à ń ṣe, tí sàárà bá pọ̀, àtúnṣe ó máa bá gbèsè ayé wa.
Ọlọ́wọ́ dáríjì mi, yóò dáríjì.
Ọlọ́run ó dáríjì mi, yóò dáríjì ẹ̀yin náà.
Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun.
Àmín. Àmín.
Fasubhana allazi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un.
Àmín.
Astaghfirullah al-azim allazi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh.
Àmín.
Astaghfirullah al-azim allazi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh.
Àmín.
Astaghfirullah al-azim allazi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh.
Àmín.
Astaghfirullah al-azim allazi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh.
Àmín.
Astaghfirullah al-azim allazi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh. Astaghfirullah al-azim allazi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh.
Àmín.
Astaghfirullah al-azim allazi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
آمين.
ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك لا تخلف.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Lẹ́ẹ̀kan sí الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
سبحان ربك
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ọlọ́run, ẹ̀mí gígùn, àlàáfíà ara máa ṣàṣe fún bàbá wa àmì Ọlọ́run.
Àmín.
Ìfọkànbalẹ̀ àti àlàáfíà ara tó jiná, Ọlọ́run máa ṣàṣe fún bàbá àgbà àmì Ọlọ́run.
Àmín.
Ẹ̀mí gígùn àti àlàáfíà ara máa ṣàṣe fún Ọlọ́run.
Àmín.
Iṣẹ́ Ọlọ́run tí bàbá gbé dání, wọ́n sọ̀rọ̀ fún agbogbo wa, ń dùn gbọ́, ń dùn ní gbogbo wa là ń kẹ́kọ̀ọ́. Àdánwò tí ó dé bá wọn tí ọ̀rọ̀ wọn ò fi ní tà mọ́, Ọlọ́run má jẹ́ ó kàn wọ́n.
Àmín.
Àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Lápẹ̀lẹ̀ yá àkùnrin ilá fi là ń ṣe fún bàbá, ẹ̀mí gígùn, àlàáfíà ara àtàjíǹde ara, kọ́nà má ṣẹ̀bà ṣe fún wọn. Laqad ja'akum rasulun min anfusikum
عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
سبحان ربك رب
العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.